Yahoo boys làwọn eléyìí náà.
Ó ṣe bó ṣe ń bíyàn nìyẹn. Ṣé o mọ̀ pé àwọn guys yìí, àwọn ọ̀rẹ́ boyfriend Desire ni wọ́n? Internet fraudster ní gbogbo wọn. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
But dúró, báwo ni Desire ṣe ní boyfriend tó ní àwọn ọ̀rẹ́ báyìí? What's going on?
Kí ni ìwọ tún sọ yìí? Òyìnbó tó ní "Show me your friend and I will tell you who you are." Ṣé o rò pé wọ́n ń ṣeré ni? Nígbà tí àwọn ọ̀rẹ́ ẹ̀ ti jẹ́ fraudster jọ, kí ló rò pé iṣẹ́ tó ń ṣe? Bank manager lòun. Fraudster kan náà ní gbogbo wọn, internet fraudsters ni wọ́n. Ó dẹ̀ kìlọ̀ fún Desire. Mo ní, "Desire, hey, ibi tó ń gbẹ́sẹ̀ lọ, ibi ìparun ni. Desire, kí ló fẹ́ fi fraudster ṣe?" Kò dá mi lóhùn, kò dá mi lóhùn. Òun ló ti délẹ̀ yìí o. Hey.
Really? Ṣé o ò kí ń bá a sọ̀rọ̀ rárá ni? Àbí kí ló dé tó ṣe wá rí báyìí?
Wọlé.
Yes.
Gbọ́ nǹkan tí mo sọ kalẹ̀ yìí náà. Ṣé mi ò bá sọ̀rọ̀ ni mo sọ gbogbo èyí tí mo sọ lẹ́yìn ni? Mo kúkú ń bá sọ̀rọ̀. Ìwọ náà mọ̀ pé ó létí kunkun kọ́ ló ń ṣàánú mi ni.
Nǹkan tí mò ń rí ò rí o.
Kí nìyẹn?
Nǹkan tí mò ń rí ò rí o. Ṣé o mọ̀ pé kò sí bó ṣe fẹ́ kàn bó ṣe wà yẹn, tí nǹkan kan bá fi lè kàn tó fà lẹ́sẹ̀ méjèèjì, ó máa kàn wọ́n náà. Yes, kò sí bá ṣe fẹ́ porí ajá tá à ní porí ìkòkò tá fi ṣe.
Nǹkan burúkú tiẹ̀ nìkan wà.
Ah, àmì o.
Ṣé mo máa pàdé sí rẹ̀ láti fi gbọ́rọ̀ sí mi lẹ́nu? Ṣó dìgbà tí n bá lọ etí ẹ̀ ni? Ìwọ náà mọ̀ pé ó létí kunkun. Mo dẹ̀ ń bá sọ, mo kò dá mi lóhùn. Mi mọ reason. Ẹ mo lè jẹ́ kó yẹ, mo ní àwọn ọkùnrin gidi ṣì wà ń tà. Fi fraudster ilẹ̀, o sì máa rí, you are still young. O sì máa rí àwọn tó jẹ́ pé wọ́n níṣẹ́ gidi lọ́wọ́ tó máa fẹ́. Gbogbo ẹni mo ti bá àbúrò mi sọ.
Èmi tiẹ̀ rò pé Desire wà focused tẹ́lẹ̀ ni, because ẹni tó bá mọ nǹkan tó fẹ́ ṣe pẹ̀lú life rẹ̀, ó máa láwọn tó máa máa bá ṣe, ó máa máa láwọn tó máa máa yẹra fún. Ó need láti disengage rẹ̀ from people like this, because she cannot go on like this kó dàrú pé òun fẹ́ wà successful in life. No, kò lè work, kò lè work bẹ́ẹ̀ yẹn, because ẹni tó bá wà intelligent, tó wà focused, ó máa láwọn èèyàn tó máa surround ẹ̀, àwọn tó jẹ́ pé ideas ló máa máa discuss, because ideas rule the world right now. So àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ló máa máa tó máa máa ṣe, tó máa jẹ́ pé èèyàn gan á mọ̀ wípé, okay, this person, ó mọ ibi tó ń lọ, ó ti ní target fara ẹ̀.
Ó tiẹ̀ parọ́. Nǹkan tẹ́mi ti ń rò ni pé ìwọ náà lè bá mi bá sọ. Bẹ́ẹ̀ni, àbúrò ìyàwó yàn, àbúrò yàn náà ni. Ó ní gbogbo ètò òyìn lọ straight, intelligent àti ọlọ́pọlọ tó bá bá sọ, tó gbé sọ, tó nǹkan rí pé ó bóun sọ, bóyá ó máa gbọ́.
Ẹ bó ìwọ lè gbọ́n ẹ̀. Tèmi bá máa bá sọ, èmi máa máa ṣọ́ nǹkan tí mo fẹ́ sọ ni, because mi ní fẹ́ trespass, but ìwọ lè là mọ́lẹ̀ fún kó ṣe gbàgà pé, okay, yes, this is the truth, because òótọ́ ń gbà mí, ó máa ń korò. Ẹlòmíì ò dẹ̀ máa ń fẹ́ gbọ́ òótọ́ sétí. So ìwọ lè bá sọ débi pé òun gan á mọ̀ pé, okay, yes, I need to do something with my life. Àwọn tó wà business minded, àwọn tó ní intelligence ló yẹ kó máa bá rìn, so that òun fún àyà lè mọ ibi tó ń fẹ́ fi life òun sí.
Wọlé, wọlé, ó ti tó. Kí ló ṣẹlẹ̀? Kí ló tó tún dìde, òun tún ṣì ń kùn náà, òun sọ̀rọ̀ bí ìgbà tó ń ka àwọn ọmọ olùkọ́ ní níwèé, òun ṣe bí ìgbà tó ń lecture. Ẹni tá à ń bá wí òsín bíbá èwo la tẹnu mọ́gùn wọ́n ọ̀rọ̀ tá à ń sọ ìyàbúrò mi ṣì ló dẹ̀ mú kókókókókókókó náà.
Nítorí kò sí bó ṣe fẹ́ kún ẹ tí ó ní kàn mí náà.
Lọ́nà wo?
Díẹ̀díẹ̀ tá a manage inú ilé ìjọ, torí Ọlọ́run kan wá dé nísìnyí, kan gbé bọ́jẹ̀tì lẹ̀, kan sọ pé okay, yes o, wọ́n ti mú o, àwọn ọlọ́pàá ní ká lọ mú iye báyìí, wàhálà tí wàá bèèlẹ̀ jọ, torí Ọlọ́run, ṣé nínú díẹ̀díẹ̀ tá a fi manage iná máa tún ní ká tó lọ kó wa?
Ẹ òun sọ̀rọ̀ bí ìgbà tó yẹ pé ìwọ náà ló máa kówó yẹn lẹ́tàn bá dé. Ṣe bẹ́ẹ̀ mi ni mo máa kó lẹ̀?
Ẹ̀bùn àjọ manage
Wọ́n má jẹ́ kí n mọ̀ nǹkan, má jẹ́ sọ̀rọ̀ jo. Kí ló dé? Ó dẹ̀ wá mú kókókókó. Kí ló ṣẹlẹ̀? Àbúrò mi ṣì ní nà.
Ó dẹ̀
Gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ intelligent, ibo ni intelligence? Má jẹ́ sọ̀rọ̀, mo mọ̀ pé mi mọ̀ ọ̀rọ̀ sọ̀rọ̀. Intelligent ẹ̀ bó ló ń gbẹ dé nà. Stop ẹ̀.
Ṣé kí n má wàá sòótọ́ ọ̀rọ̀ mọ́ ní báyìí? Ẹ jọ̀ọ́, ṣé mo ti sọ̀rọ̀ jù ni? Mi sọ̀rọ̀ jù náà. Wo, ìwọ ló mọ o, kó o ṣáà máa kọ́ ẹ ní tèmi. Ah, jọ o.
Àwọn tí ọmọ yín tẹ̀lé, àwọn lè rí yẹn. Àwọn jàǹdùkú olè fraudster tó ń tẹ̀lé nìyẹn. Ẹ́ báwo ni ọmọ tán bí ń léere tó máa fárígá, tó máa ní àwọn fraudster lòún fẹ́fẹ́? Ẹ màámi, ẹ jẹ́ ya bọ́mọ yín sọ̀rọ̀.
Sister mi, Ọlájírè kì í ṣe irú nǹkan báyìí, àwọn ọ̀rẹ́ ẹ̀ lílé ìnà.
Ṣé ń gbọ́ ọ̀rọ̀ burúkú lẹ́nu ẹyẹ? Wo bí àgùntàn tó bá bájá rìn, ó ti di dandan kó jẹ́gbẹ́. Èmi ń sọ tèmi, ọ̀rẹ́ ni ọ̀rẹ́ ẹ̀ ni, àbí òun ò ṣe kì í ṣe ara kan náà ní gbogbo wọn. Màámi, mo ń pariwo tó tí wàhálà ẹ̀ bá dé, mi ò ní bá yín dá sí i. Ẹ bọ́mọ yín sọ̀rọ̀ níbi tó ti ń gbọ́.
Ọlọ́run ò ní já rí wàhálà. Ṣé báwo lòun náà ti ń fetí ara ẹ̀ gbọ́n yẹn? Ẹ wo, ṣọ́ra ẹ o, mi ìfẹ́ wàhálà fàdémìdémi lórí o. Kò fọwọ́ síbi tó wọ́n ń gbé. Irú ìrìn wo lòun rìn tó ń bá àwọn bàbá rẹ̀? Ẹ ṣọ́gbọ́n ẹ fẹ́ rí tì í ni? O ṣáà ti fetí ara ẹ gbọ́ gbogbo nǹkan tó ń sọ.
Ẹ wo, ẹbí mi mú fún mi. Ẹ wo bí ìyá ṣe ń bọ́ ọmọ wí. Alẹ́ ti kẹ àkẹ́bàjẹ́ ẹ mo ń pariwo.
Mo fẹ́ tí ara ẹ̀ gbọ́ bó ṣe ń sọ, èmi náà dẹ̀ ti kí ẹ lẹ́yìn mo ti bá wí.
Torí ẹ̀ ń ba wí ń sìn yẹn ń ṣe fadémídémi lórí. Mo ti gbọ́, ẹ máa lo adé mi fún un.
Tá a bá fọwọ́ ọ̀tún bọ́mọ wí, á fi tòsì fa mọ́ra. Ìwọ ti fọwọ́ ọ̀tún bá wí ń sìn, èmi fi tòsì fa mọ́ra. Wọ́n ní wọ́n gbà kàrà, wọ́n gba dùndún lọ́mọ kéèké fi súnmọ́ ni. Bó ṣe ń bá wí ó ti gbọ́, èmi náà dẹ̀ ti kí ẹ lẹ́yìn.
Ẹ wo, kò sí wàhálà, ó gbọ́ kò gbọ́, ẹjọ́ máa yanjú ẹ̀. Ẹ ṣàgbàdúrà pé kí gbogbo nǹkan táwa náà lè kó bọ́ sí rere. Màá mọ bí mo ṣe máa send owó sí yín, ṣé ti gbọ́? Ó lè máa pọ̀ o, màmá wa nǹkan ṣe sí.
Ọlọ́run á túbọ̀ máa bá mi gbé ẹ lọ́wọ́ sókè.
Àmín, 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 àmín.
O ṣe.
Ìyàwó lè. Ó dàbọ̀ o. Tó bá fẹ́ wùn ẹ̀ kò sì mí, wàhálà ẹ̀ pọ̀.
Sister mi. Ọmọ màámi, ó yẹ kí ẹ ti màǹtí mi, ẹnu wọn dùn fọkàntẹ́lẹ̀ wọn ò like Ọlájírè tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣẹ́rí ẹ̀gbọ́n mi? Ọlájírè kì í ṣe nǹkan tó ń sọ yẹn, àwọn ọ̀rẹ́ ẹ̀ ni o. Ẹ má dá sister mi, ẹ mọ̀ tó bá pọ̀ nǹkan lé fún Màámi.
Gbẹ́nu dákẹ́ jàre. Gbẹ́nu dákẹ́, kí ló dé tó ń ṣe báyìí? Ẹ́ ìyẹn ń sọ̀rọ̀ títí ẹ̀kọ́ ló ń sọ ni. Tó bá délẹ̀ náà tó ìwọ náà kọ́ ló máa affect at the end of the day ni. Ṣẹ́gun ẹ̀ ò like ẹ ni. Ìyẹn ń sọ̀rọ̀ nígbà yìí pé kí n bẹ́ẹ̀ sọ̀rọ̀, òun ti pé àǹtí ẹ̀ like Ọlájírè tẹ́lẹ̀, àǹtí ẹ̀ àwọn ọ̀rẹ́ ẹ̀ ni. Ó gbọ́ tó ń sọ tó ń pa lóye pé àgùntàn tó bá bá járìn á jẹgbẹ́. Ó tún wá ń dọ́gbọ́n bú ẹ sí mi, ó ń dọ́gbọ́n bú mi lójú ẹ. Ó wá ní kí n má da àǹtí ẹ lóhùn.
Màámi, ẹ má dá wọn lóhùn, ṣé tí ń gbọ́ràn àǹtí mi ní báyìí? Ẹ wọ, ẹ jẹ́ ká fìyẹn lẹ̀, kí ló wà nílé?
Kíngò ni.
Kò sórúkọ táǹtí mi ò tí pè mí tán. Kò sí irú èbú tí mo sì bú mi. Wọ́n ṣe ń pè mí níyàwó ilẹ̀, wọ́n pè mí níyàwó internet fraudster.
Ṣòro ọ̀rọ̀ àǹtí ẹ̀ kò jọ mí lójú, mo mọ nǹkan tó ń ṣe. But ṣorí yẹn, it's a story for another day. Yeah. But ó ń ṣe nǹkan kan tó ń dùn mí. Yeah. A ti jọ wà for some time sìn, ó yẹ kó ti mọ nǹkan tí mo lè ṣe àti nǹkan tí mi ò lè ṣe. Yes, there is no doubt about the fact wípé àwọn guys yìí tó ń ṣe àjọ ń ṣe papọ̀. But ṣó mi, I'm telling you categorically, grace ló ń work fún mi o. Yes, I believe in grace. A ti jọ wà for some, but I don't know, kí ni reason tó fi believe me náà?
But baby, èèyàn mélòó lèèyàn fẹ́ máa ṣàlàyé yẹn fún? Àwọn èèyàn ò ní gbọ́ gbogbo eléyìí tó ń sọ yìí.
Àwọn èèyàn, àwọn èèyàn, ó fọ́ ní o. Sórí, let me school you on something. Tó bá ní wípé kó máa listen sí nǹkan táwọn èèyàn ń sọ, you won't have headway. O ò ní lè focus. Ọ̀rọ̀ ilé ayé dẹ̀ lélẹ̀, nǹkan tó bá wu ẹ lẹ́nu ni kó fi ẹnu ẹ̀ sọ. You just concentrate with what you're doing. Fọkàn ẹ balẹ̀, ṣùgbọ́n like I said earlier, ọ̀rọ̀ àǹtí ẹ̀, I know what's wrong with her. Fọkàn ẹ balẹ̀ o, there's no cause for alarm.
Okay, mo ti gbọ́, but ó wà okay, olówó lọ́wọ́, ó ṣe kúkú establish ara ẹ̀ kó kúrò ní gbogbo illegal business tó ń ṣe yìí.
Sherry, to be very honest with you, mo ti ní ní plans. You were just a bit faster. But as soon as my plan materializes, máa jẹ́ kó mọ̀. So èmi náà fẹ́ establish ara mi, at least for me to get something legal doing. Má worry, ṣùgbọ́n fọkàn ẹ balẹ̀, I'm not going to disappoint you. You know I love you, baby.
I love you too, jàre.
Thank you there.
Wo, kí wọ́n máa lọ torí màámi, mo ní nǹkan tí mo fẹ́ bá wọn ṣe ń lé.
Oh, really?
Yeah.
Jẹ́ kí n sìn.
Okay, baby.
Bá mi kí wọn sí ṣùgbọ́n.
All right.
Come in. Hey, babe.
Darling, báwo ni? How are you?
Oh, dear.
Dáadáa ni o, ṣó ti break?
Oh, ṣe break nísìnyí.
Ọlọ́run á kúkú gbàdúrà wa.
Ló ń dán báyìí.
Wo ṣe ẹ̀jẹ̀ rí mi fi mí rí.
Ah, pẹ̀lẹ́.
Ṣé pẹ̀lẹ́.
Sorry. Wọ́n, àbí sọ̀rọ̀.
Ṣé wàá rí nǹkan jẹ ṣá?
Ah, mo ti break. Mo rí oúnjẹ díẹ̀ ní freezer, so mo kàn microwave ẹ̀ ni.
Oh, pẹ̀lẹ́. Ọlọ́run á kúkú gbàdúrà wa.
Ah, àmín o, àmín, àmín, àmín.
Jẹ́ kí èmi náà lọ freshen up kí n wá bí mo ṣe máa bẹ́ẹ̀ sí oúnjẹ. Ó rẹ̀ mí.
Ìyá.
Traffic ni, ó ní agbára.
Ah, I can imagine.
Pẹ̀lẹ́, bóyá kò tètè wọlé. Sorry.
Mo ń bọ̀, darling.
All right, baby.
Lest I forget, baby, I have a semi good news for you.
Really? Ṣì jẹ́ ká wò.
Anyways, mo rí Uncle Adile ni.
Okay.
So wọ́n sọ fún mi pé orúkọ ẹ wà lára àwọn tó ń shortlist fún interview yẹn.
Wow.
So àti kọ́kọ́ dúpẹ́ alákọ̀ọ́kọ́ nìyẹn.
Ṣé o, ṣé o.
So wọ́n tún wá sọ pé wọ́n fẹ́ ṣe interview yẹn as soon as possible, like ọ̀la ni wọ́n schedule ẹ̀ sí. Mo ló tiẹ̀ dá ní ipa àdúrà láti rí yẹn. Àdúrà àti àwẹ̀ wa kò lọ lófò nìyẹn. So ọ̀la ni ṣá.
Babe, inú mi dùn.
Ah, èmi gan expect kí inú ẹ dùn jù báyìí lọ, but mo understand, téèyàn bá gbàwẹ̀ ó máa ń rẹ̀yàn ní wo. Sórí company yẹn is a very nice company. Tó bá fi lè wọ ọbẹ̀ báyìí, promotion pàápàá, before you know it, everything àti ṣe dáadáa.
Gbogbo ẹ̀ ló yé mi, babe. Àmọ́
Kí ni?
wàhálà kékeré kọ́kọ́ fẹ́ wà bẹ́ẹ̀.
Kò sí wàhálà kankan. Nǹkan tó kàn máa ṣe ní alẹ́ yìí ló ti máa tètè lọ aṣọ tó fẹ́ wọ̀ lọ, jẹ́ kó jẹ́ suit, kó neat dáadáa. Then wàá kó àwọn credentials ẹ̀, mo mọ̀ pé wọ́n ní soft copy lọ́wọ́, ìwọ náà dẹ̀ ní nínú mail ẹ̀, but wọ́n lè fẹ́ béèrè pé wọ́n sáré ní ìdẹ̀ fún kankan, wàá fún wọn ní hard copy. And you have to be, you pick your words. Má ṣe rehearsal fún ẹ, máa mọ̀, máa rán ẹ létí.
Babe, ó yé mi. Nǹkan tí mo kàn ń sọ ni wípé ìwọ náà mọ̀ nípa fasting mi pé 7 days ni mo pick.
Yẹ èlé ní 6 days.
Yes, ọ̀la dẹ̀ ni mo máa parí. So mo máa wò pé bóyá tán bá lè bá mi shift interview yẹn sí bóyá bí ọ̀túnla, kí n lè fi parí àwẹ̀ yìí, so that ọ̀túnla máa free, máa mọ̀ pé okay, yes, mi fast, máa lè lọ Eh.
Ah, wọlé. Wàá lè lọ lọ́túnla? Ṣé ò ń gbọ́ ọ̀rọ̀ tó ń sọ jáde? Iṣẹ́ tó ti ń wá látọjú ẹ̀, mo wá lọ fẹ́ ṣe interview lọ́la, ta ni ò bá má sùn kó jí débẹ̀? Èmi ò láì gbogbo bó ṣe ń sọ̀rọ̀ yìí.
Baby, mi àtọlọ́run ti jọ.
Má sọ fún mi pé wà á tọ́lọ́run ẹ̀dá máa jẹmu, wá breach ẹ̀ ni, wá breach ẹ̀ ni.
Tí mo ti sọ pé mi ní jáde for good 7 days.
Wo, Ọlọ́run òróró tó yẹn, ó mọ nǹkan tó máa sọ wá ní Olúwa, mo ti rí pa àdúrà àṣepé ló kù, àṣepé ló máa fi ṣe watchword wá ní bí mo ṣe ń lọ yìí, Olúwa bá mi perfect everything that concerns me. Ó ti tán nìyẹn. Ọlọ́run òróró náà, ṣé bí wọ́n ló mi ìmọ̀ bí tó ti ń mú mi á jáde má jáde, ó sound fetish gan. À ń gbàwẹ̀ ká má jáde. Èmi ò láì gbogbo bó ṣe ń ronú yìí.
Ẹ bọ májẹ̀mú tí mo wá dá pẹ̀lú Ọlọ́run kan, báwo ló ṣe fẹ́ kí n ṣe?
Sorry, at this point mo ti ń rí i pé o ò ń ṣe ẹni tó ń help. No.
Àjọlá, wáyé tó ṣe ń sọ̀rọ̀ báyìí.
No, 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 o ti ń glorify ara ẹ nínú poverty. Àwọn ọ̀wà díẹ̀díẹ̀ tó máa ń ní gan, ó yẹ kí n ti sense ẹ̀. Ẹni tí ò ní ṣó yẹ kó máa wà dull ni. Gbogbo aṣọ tó máa wọ̀ dull, kó máa bí ẹ̀ òdẹ̀ jẹun, ó máa da. Ó yẹ kí n máa lè sọ fún ẹ pé ó máa da. Mi ò fẹ́ ọjọ́ kan pè é rí kí n rí ẹ ní sad mood kí n sọ fún ẹ pé ó máa da. Àfi kó máa jókòó, kó máa wo series fíìmù kan. Ìwọ ló mọ̀gbà tí season 2 máa jáde, ìwọ ló mọ̀gbà tí season 1 máa jáde. You are just happy glorifying yourself in poverty. That is getting boring and tiring. Kí ló fẹ́ kí n ṣe? Ó ní wọn bẹ oríṣẹ́, mo bẹ́ẹ̀ wáṣẹ́ tán, òun ló tún sọ fún mi pé bọ́ọ̀lù ọ̀dà máa jẹ̀mú. Kí ni ẹ? Kí ló fi rẹ̀ pè gan? Àwọn jíyọ̀ gan, wọ́n ń jáde, wọ́n ń ṣiṣẹ́. Àìmọye jíyọ̀ mi, wọ́n máa ní church, tó tún máa ṣiṣẹ́. What's your problem? Ah, mi ìfẹ́ máa pariwo, mi ìfẹ́ máa pariwo, mi ìfẹ́ máa pariwo. Ọkọ lórí ẹyọ kọ́kọ́ lórí ẹyọ, ó ti ń bí mi nínú, ó ti ń bí mi nínú náà.
Ó tó dúró Ọlọ́run, tó bá jẹ́ temptation ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, nǹkan tó bá jẹ́ pé ṣù ló mọ̀ mọ́ gbé kíní ìwà at this time kó lè mọ̀ bókè.
Ọkọ náà lọ gbọ́ lọ ní patient tẹ̀lé ẹ káàkiri. Ogún ẹ̀gbọ́n ò tí ì rí lò. Àwọn tó ti ń lò gbogbo la lè wò pé àìsùn fẹ́ dé, tó máa gbàwé, tó máa gbà tó á ní gbogbo nǹkan tí ó rà náà, gbogbo iṣẹ́ tó lọ rí náà tẹ̀lé, èló ló ń gbà? Èló ló ń gbà? Wàhálà ti fẹ́ pọ̀ jù.
Àjọlá.
Wàhálà ti fẹ́ pọ̀ jù. Wọ́n máa ka báyìí, wọ́n máa ṣe gbogbo ẹ̀, wọ́n máa fẹ́ kó máa dàbí pé èèyàn lèèyàn wà righteous. Kí ni ẹ? Ó rubbish wo nìyẹn? Miracle fẹ́ wá látọ̀run ni? Wọ́n máa wọ inú ẹ̀ máa dùn, olówó máa wọ àwọn aṣọ tó bright. Ṣọ́ọ̀ṣì ẹni tó tí ò ní ṣe máa wọ colour, ó máa wọ colourful clothes. Ṣé máa wọ colourful clothes? Wọ́n máa wọ lemon lọ́sàn gan. Táyọ̀ bá máa wọ black, kí máa pàrọwà fún ẹ. Àwọn rubbish wo lélẹ̀? Kó máa wọlé máa lọ.
Àjọlá, Àjọlá, wá tí ẹ sì gbọ́ nǹkan tí àbí kí ni ìtumọ̀ òfin lè báyìí nísìnyí? Èmi ni mo mọ nǹkan tí mo bọ́ lọ́hùn sọ náà. Ó di sixth day báyìí nísìnyí, wọ́n gbé interview dé pé kí n máa bọ̀ lọ́ndẹ̀ seventh day tó yẹ kí n ṣe àṣekágbá, kí n fi gbogbo ọjọ́ ọ̀la báyìí nísìnyí, kí n fi gbogbo ẹ̀ kí n fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ti gbàdúrà mi. Ọjọ́ tó wáyé kí n dúpẹ́ yẹn ni wọ́n wá ní pé interview wà, pé kí wọ́n máa lọ. Àjọlá, wo, o máa gbọ́ nǹkan tí mo fẹ́ sọ ni o, ó máa farabalẹ̀ pẹ̀lú mi ni o.
Ẹ máa ṣeun.
Bí mo ṣe gbọ́ news yẹn, ó bà mí gidigidi gan ni, kò sójijì ni mo gbọ́.
Mo ti expect irú nǹkan báyẹn nísìnyí.
Láṣìírí nìyẹn.
Ẹ kò máa sẹ́ni tó fẹ́ kárúgbó òun máa kú.
How old ni grandma náà?
Ah. Oh, she's just 98.
98?
Bẹ́ẹ̀ni.
Ah, oh, òkú ẹ̀ bá ní. Ah, òkú tó yẹ kí á pe àwọn èèyàn kan wá bá wa celebrate ni. Ah.
Kò sẹ́ni tó fẹ́ kárúgbó òun kú.
98 years ló ń ṣe kékeré náà.
Orí ọ̀fẹ́ ni.
Because nowadays, in fact, hardly lè máa ra àwọn èèyàn tó máa live up to that age. So for her to have spent that number of years on earth, ah no, it's worth celebrating.
Èmi tí wọ́n gbé kan káná tún á gbìyànjú kọ́ round the up kọ́kọ́ tiẹ̀ ṣe 100, but adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
No.
98 at 100, kí ni ìyàtọ̀? Ẹ máa gbó mọ́ mi.
98 yẹn, nǹkan tó yẹ ká celebrate, ká pe àwọn èèyàn kan wá bá wa, wá bá wa jẹun kọ́ mu and all.
Òótọ́ ni ṣá, òótọ́ ni.
Nǹkan tó kọ̀ ṣẹlẹ̀ náà ni wípé, time tí ikú yẹn bọ́ sí nísìnyí, ilẹ̀ fẹ́ gbẹ díẹ̀, máa difficult láti.
Kò tiẹ̀ ẹ Ọlọ́run máa ló báyàn gbọ́ bùkátà òkú àbí ìnáwó kankan. Kò sẹ́ni tó tọ́jú owó òkú sílẹ̀.
Bẹ́ẹ̀ni, Ọlọ́run á mọ ọjọ́ rò.
Àṣírí ààbò.
Because naturally ilẹ̀ Yorùbá, àná ló máa ń ra màálù, àná ló máa ń ra ibo yẹn, graveyard tó máa ń sin òkú sí, àná ló máa ń ṣe gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀, àná ní.
Ok. Ọlọ́run náà la máa ti gbogbo ẹ̀ sí lọ́rùn. Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Á ṣe ṣe lágbára Ọlọ́run. Ẹ̀ ṣe bóun lòun náà ń gbọ́ yẹn, ó máa mọ bó ṣe máa sáré sọ́tún sáré sósì. Gbogbo nǹkan táwa náà bá lè ṣe, jọ máa ṣe gẹ́gẹ́ bí ẹbí.
Bẹ́ẹ̀ni.
98 yẹn kàn jẹ́ kánákọ̀ dúró bíi 2 years. Àwọn ọmọ nǹkan tó lọ́run bá ti ṣe.
Bẹ́ẹ̀ni. Bí màálù yẹn bá ṣe kí tó ní iyì àná yẹn ṣe máa ń rí nílé àwọn àna ẹ̀. Àga àwọn màálù tó sùn kí àwọn tó máa ń kí yẹn, tó máa ń kí lẹ́yìn ra ẹ̀.
Oh, sorry, so àná tí ò bá ra màálù tó sókè kò ní.
Gbogbo nǹkan tó bá tiẹ̀ bàdé lágbára Ọlọ́run, àṣírí ààbò, àṣírí ààbò. Àwa ní ká kàn yọjú sí yín náà ni.
Ṣé jàre.
Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Ọ̀rọ̀ yẹn nìyẹn.
Ká dẹ̀ mọ gbogbo bá ṣe fẹ́ prepare.
Bẹ́ẹ̀ni, àgùntàn gbọ́dọ̀ pẹ́ ńlẹ̀ ṣe òpópó arúgbó ṣe nǹkan tí gbọ́dọ̀ pẹ́ ńlẹ̀.
Àjọ láti ẹ̀ á rí ẹ̀ má wọrí.
Désiré ń kọ́ màmí.
Títí rè ó ṣàì yọjú sọ́dọ̀ àwọn ọ̀rẹ́ ẹ̀ kọ̀ọ̀kan, òun náà ó ṣe wí ọmọ ọmọ ló kù lọ àbàjá lọ́rùn.
Mọ́mí, ẹ dẹ̀ kú ọ̀rọ̀ èèyàn o, ẹ kú ọ̀rọ̀ èèyàn. Iwájú tó kọjú sí ó máa dára, ẹ̀yìn tó dẹ̀ fi sílẹ̀ kò ní bàjẹ́. Yeah. Ọjọ́ adé jìnnà síra wọn. In fact, ìgbà tó sọ fún mi, I was surprised wípé, ah, ṣé wọ́n sick tẹ́lẹ̀ ni? Because I never saw this coming.
Màmá náà ti dàgbà díẹ̀.
Okay.
Màmá ti dàgbà díẹ̀ o pé kò dẹ̀ sẹ́ni tó fẹ́ kárúgbó òun lọ.
Ah, bẹ́ẹ̀ni.
Èmi tiẹ̀ tí ń rò tẹ́lẹ̀ pé bóyá ká ní àwọn àti ẹni sùúrù díẹ̀ kọ́ round the up kó tó lọ bọ̀, àmọ́ àdúpẹ́ lọ́dọ̀ lọ.
Àdúpẹ́.
98.
98.
Àwọn mẹ́sà wà òkú ẹ̀bà náà ni.
Ẹ wo, òkú ẹ̀bà ni ní tòótọ́, but like you said earlier, kò sẹ́ni tó fẹ́ kí arúgbó wọn kí wọ́n lọ. But mọ́mí, ṣé arrangement ti wà fún burial wọn àbí?
Nítorí jókòó àgbà, next month la ṣàmúṣá.
Okay, next month. But ẹ ti mú date gangan ní next month?
15th of next month.
15th of next month. Ah, babe, 15th of next month. Well, mọ́mí, ó bá ní kó bàjẹ́. Ṣe rí 15 of next month yẹn, ó wà unfortunate pé mi ò ní sí around. But my spirit and my soul will be with you. Yeah, but my own little support, máa supporting pẹ̀lú màálù kan àti change kékeré. Yes.
Àwọn àná ló yẹ kí ó ra màálù lóòótọ́.
Mọ́mí.
But kò sí bàbàrà náà, àná lọ́tún, àná lósì, kò sí nǹkan tó burú nínú ẹ̀ náà.
Desire, mo ti send 300,000 sí account ẹ̀. Ó máa bá mi fún mọ́mì ní 200, ìwọ náà máa di 100,000 mú. Mọ́mì, ẹ̀rọ má bínú pò kiri rẹ̀, bá mi manage ẹ̀.
200,000. 200,000.
Bẹ́ẹ̀ ni wá.
200,000 tọ́tọ́tọ́. Ah, ee, bàbá mi máa ṣe wùn. Ojú ò mà ní tiẹ̀. Lóòótọ́ ná, àná ló ń ra màálù, àná ló yẹ kó ra màálù. Ẹ tó bá lè wá àwọn àna, àna rẹ̀, àna gangan ní ẹ, àna in capital letters pàápàá ní.
Ẹ ṣé, mummy.
Here to here.
Ẹ ṣé ma, thank you very much.
Bàbá mi, ojú ò mà ní tiẹ̀.
Àmín o, àmín, àmín.
Ah. Ó wí bẹ́ẹ̀, ò dẹ̀ ṣe bẹ́ẹ̀. Ṣé bàbá mi, ojú ò ní tiẹ̀ o.
Àmín.
Ọwọ́ ẹ̀ ò ní kọ̀sàlẹ̀ àpò.
Àmín.
Tí o bá ṣe ń sọ ọ́ bọ̀ báyìí, wọ́n máa mú owó jáde.
Àmín Èdùmàrè.
Ibi tí o ti mú owó yẹn, àgbà náà ní wọ́n bẹ̀. Torí tó bá ṣe ń ti ọwọ́ bọ̀ àpò báyìí, owó ni wọ́n máa mú jáde. Tó bá ṣe ń ti ọwọ́ bọ̀ àpò báyìí, wọ́n máa mú owó jáde.
Àmín, àmín, àmín.
Òkè báyìí lọ́wọ́ ẹ̀ máa lọ o.
Àmín.
Ibi tó ti mówó ò ní mọ̀.
Àmín.
Ibi tó ti mówó, àgbà náà ò ní wọ̀.
Àmín. Ẹ ṣé.
Ó gbìyànjú. Ó gbìyànjú, bàbá mi.
Mummy. Mummy, ẹ ṣé gan. Ẹ wo mummy, ẹ jẹ́ kí wọ́n máa lọ. Ó níbi tí
200,000 ni o. Ó wà pọ̀ gan.
Mummy, ó kéré.
Ó pọ̀ dànù. Ah, ó tún wá sọ, ó ní wàá tún ra màálù náà.
Of course, mummy.
Ah, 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 màálù yẹn dẹ̀ mo dẹ̀ jẹ́rìí. Mo lọ fún mi 200,000, màálù yẹn máa ní ike báyìí ni. Máa ní ike lẹ́yìn.
Ẹ mọ ẹ tí ẹni wà disappointed.
O ṣé o.
Kò sí wàhálà.
O ṣé o. Ọlọ́run mi á bá mi dúró tiẹ̀.
Àmín, àmín.
Ọlọ́run mi tí mò ń sìn á bá mi dúró tiẹ̀. Ibi tí àwọn ẹgbẹ́ bá ti ná owó báyìí, ò ní ná ojú bẹ̀. Tí àwọn ẹgbẹ́ bá náwó, ìwọ náà máa náwó báyìí, àwọn ẹgbẹ́ máa pariwo, ó pọ̀, ó pọ̀, ó pọ̀.
Àmín o, Àmín.
Kárí bàbá mi. O ṣé o, ojú ò ní tí. Inú mi dùn ni o, inú mi dùn gidi gan ni.
Ẹ mummy, àkáǹtì. Ẹ wo mummy, ó ti tó.
Àárín yín ò ní dàrú.
Àmín.
Ẹ jẹ́ ẹ máa jọ lura yín pẹ́pẹ́pẹ́, máa jọ rẹ̀ dalẹ́ ni ní agbára Ọlọ́run mi tí mò ń sìn. Tí bá ní kí n gbàdúrà jù, kí Ọlọ́run àyè kí pé jábọ́ lẹ́nu orí rẹ̀ tó ló gbìyànjú.
Ẹ wò mummy. Mummy, ẹ tiẹ̀ ti gbìyànjú.
Ibi tá a fojú sí bọ̀, ọ̀nà gbà mí. Ibi tá a fojú sí lọ́nà ti yọ. Àbíyèsí Ọlọ́run ṣe.
Mummy, ẹ ṣé gan. Thanks for all the prayers. Ẹ ṣé gan, mo really appreciate it. Ṣé rí, ó níbi tí mò ń lọ gan tẹ́lẹ̀, but mo kàn ní pé kí wọ́n á yọjú sí yín náà. So I'll have to be on my way.
Eléyìí ò ṣe yọjú, ó wá kí mi gangan ní yọjú kẹ. Àìmọ́ ẹ̀wọ̀n tó máa jókòó, tó máa jókòó látàárọ̀ títí dalẹ́ tá a dìde bá fọwọ́ rárá. Kíkí yàn gangan lélẹ̀, kó wá kó má lu 5 minutes, kó dẹ̀ ṣe nǹkan ribiribi, ìyẹn ni visit.
Ẹ ṣé gan, mummy.
Ó ṣé gan.
Then mummy, in addition, ní ọjọ́ burial yẹn gangan gan, though like I told you earlier pé mi ò ní sí around. Tẹ́ bá feel pé bóyá ó ní nǹkan kan tẹ́ need urgently, bóyá tó sáré yọjú, ẹ̀yin ẹ jẹ́ kí òun kó pè mí, so I will make sure I will foot it all.
Thank you.
Jẹ́ gbọ́ mà. Ẹ jẹ́ kí wọ́n máa lọ́rùn mi.
Ìgbọ́dọ̀ tó sọ kankan mọ́ òṣì. Wọ́n tún ṣàwọn nǹkan míì.
Bẹ́ẹ̀ni.
Bí àwọn small shops àti.
Ẹ ra wọn.
Àná ní ajọ́ wá sí ní òní kò jẹ́ kó sáré sí. Ajọ́ wá sí ní.
Ẹ tún ti gbowó lọ́wọ́ ẹ̀. Màmí, àánú yín ṣe mí.
Ṣèbó fún mi ni, mi ì tọrọ owó lọ́wọ́ ẹ̀ náà.
Ẹ béèrè lọ́wọ́ ẹ̀wù ló fún yín. Màmí, owó ẹ̀jẹ̀ lowó tẹ̀ ń gbà lọ́wọ́ ẹ̀ yìí. Ẹ̀yin náà ń bá wọn náwó ẹ̀jẹ̀, ọkàn yín dẹ̀ balẹ̀. Ẹ̀ èmi kún ń pariwo tèmi fún yín tó, mo ń sọ tèmi tó o.
Wàhálà wo ló ń délé ẹ jọ? Ṣó ní nǹkan míì tó wà láàrin wọn àtọmọkùnrin yìí ni, àbí kí ló dé tí ẹ ṣe wá lè tó lọ́rọ̀ ọ̀rọ̀ ọmọkùnrin yìí?
Kò sí wàhálà, èmi akúkú máa pariwo fún yín wípé owó ẹ̀jẹ̀ lowó tẹ̀ ń gbà lọ́wọ́ ẹ̀ yìí. Ẹ dẹ́kun ìwà ìbàjẹ́ yìí, màmí. Ẹ yé indulge bọ̀bọ̀ yìí ó. Ẹ mo sọ tèmi o.
Báwo ni wọ́n ṣe mọ̀?
Kò sí wàhálà, ṣe ti gbọ́? Tí wàhálà ẹ̀ bá dé, ẹ ṣàrọ̀ yọ mí kúrò, ẹ yọ mí kúrò. Kò dẹ̀ síbẹ̀ ẹ fẹ́ ṣe, ó máa kọ olúwẹ̀ náà. Ìdí nìyẹn tí mo fi ń pariwo o.
Wájọlá, kò sọ̀rọ̀ pa nǹkan ẹnu pọ̀ bọ́mọ kankan wí o. Àkílódé mi lè yan ọkọ fún Desire náà, kó kí n ṣọmọdé. Àbígbà tí wọ́n fẹ́ lọ́kọ títí ẹ, ṣé mo yọ ọkọ fún ẹ? Àbígbà tó mọ́kọ ẹ mo sọ pé à o ò lè fẹ́, àbábúrò ẹ Desire náà sọ pé à o ò lè fẹ́. So kí ló wá dé tó ló ń fa ogun pé àmàmà sọ ẹni táyì méjì bá ti mú wa pé ẹ̀fẹ́ fẹ́, òun ni màá bá yín lọ́wọ́ sí. Mi ò lè yan ọkọ fọmọ torí ẹ̀yin lẹ máa ẹ̀yin lẹ lọ sọ́yọ́ lẹ́tọ̀ yọ́bọ̀ lẹ́nà tẹ fẹ́ nìyẹn. Tó bá dẹ̀ fọkọ ẹ tán, mi ì lè bá yín gbé bẹ̀ kí mo nǹkan tó ju yín máa rí ń bẹ̀. So nǹkan tó bá ti wọ̀n yín, òun ló wọ̀ mí náà. Wọ́n lálùkù rẹ̀ sí ó dàárọ̀ jọ.
Ẹ ń bínú lọ, kò sí wàhálà. Hello.
Babe, babe.
Yes, dear.
Èmi ò bá suggest wípé kó fi Desire lọ́rùn lẹ́ o. Let her make her decision now. Ṣé bóun ló ní life rẹ̀? Tó bá sọ pé ẹni báyìí ló wù ú kóun fẹ́, èyí dẹ̀ fi lẹ̀ kẹ́ ẹ support ẹ̀, kẹ́ dẹ̀ kó dẹ̀ ṣe nǹkan tó bá fẹ́ jọ torí Ọlọ́run. Ṣé ìgbà tí wọ́n sọ pé èmi ló fẹ́ fẹ́, ṣé èèyàn kankan wá bẹ́ẹ̀ pé òkè o, má fẹ́ ní báyìí, ẹni báyìí ni kò fẹ́ ni? No, you should not force her to do your wish. Nǹkan tó bá fẹ́ òun ni kó ṣe. Nígbà tí gbogbo yín ti bá sọ tó dẹ̀ dàbẹ́ ní pé kò fẹ́ gbọ́ sí yín lọ́rùn, ẹ̀ dẹ̀ filẹ̀.
Wọlé, ṣé wo ló ń sọ̀rọ̀ báyìí? Fine, o lè sọ pé kò sẹ́ni tó object pé kí n fẹ́ ẹ because wọ́n rí i pé iṣẹ́ owó ẹ mọ as at that time. Mo dẹ̀ rí prospect, prospect ló bá mi débi. Ó dẹ̀ kọ́wọ́ bọ ìbọ̀kúbọ̀ débi téèyàn máa fura sí ẹ. Reason nìyẹn tèmi náà ṣe mú ẹ lọ létí mo ṣe lò ó pé mo lè fẹ́ ẹ. Eléyìí, it is glaring, this is broad daylight theft. Ẹ̀yọ́ mọ̀ pé internet fraudster ni bọ̀bọ̀ yìí.
Babe, ah, ṣé o mọ̀ pé bó ṣe ń ba lọ yìí nísìnyí, ó máa dìsọ lẹ́nu sí ẹ? Ó máa dìsọ lẹ́nu fún ẹ bó ṣe ń ba lọ yìí náà. Ah ah, ó máa dàbẹ́ ní pé nǹkan míì wà nú ẹ. Ṣé wọ́n rí sókè, ṣé nǹkan kan wà nú ẹ tó fi ń sọ fún pé kó má fẹ́ ni tó ń fẹ́ ni? Ẹ̀hẹ́n, ìwà dé jáwọ́ lọ́rọ̀ ẹ̀. Ah, torí mi ò fẹ́ gbogbo bóyá ṣe yìí o, wọ́n máa sọ ẹ lẹ́nu, èmi ò dẹ̀ fẹ́ kí nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀. Please.
Mo ti gbọ́.
Ah.
Blood ni, ọ̀rọ̀ ẹ̀jẹ̀ ni là ń sọ̀rọ̀ ẹ̀ yìí. Ọmọ ìyá mi, kò sí wàhálà.
Dààmú ti gbọ́. Bíyàwó ló ní láìfẹ́ tó bá dé, tó dé bá nísìnyí, whatever consequence tó bá bá ń bẹ, either negative or positive, òun ló ní now. Á mọ̀ pé decision òun ni ó kọ̀sẹ̀.
Mo ti gbọ́.
Ah.
Anyway, mummy ní ó ti send owó pé ó ra màálù ńlá kan, ó ṣe transfer fún òkú màmá àgbà. Wọ́n àtọ́dẹ̀ ló ti gba màálù, kò sí wàhálà, ẹ ṣáà ti gbà òun nìyẹn. Iye táwa náà bá rí láti fi support wọn, ṣó ti yẹ? Mo wò pé káwa náà tètè ṣàjọ, ká mọ bá ṣe máa sáré sọ́tún, ká sáré sósì, ká lọ kó fún wọn as our own support.
Lágbára Ọlọ́run, má ṣe.
Wọlé, adúrú gbogbo ọ̀rọ̀ tí mo sọ kalẹ̀ yìí, lágbára Ọlọ́run ló fi parí ẹ̀.
Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Ọlọ́run á ràn wá lọ́wọ́, Ọlọ́run á ràn wá lọ́wọ́. O ti ẹ̀ ronú gbà mo máa lọ sọ́dọ̀ èèyàn kan o, máa lọ bá wọn sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọkùnrin, kí wọn náà ti ẹ̀ rò pé báwo ló ṣe fẹ́ ṣe okó àná lòkú tá à ń sọ̀rọ̀ yìí. Everybody dẹ̀ ló máa dá sí i nígbà tóun ti tán ti gbowó lọ́wọ́ olè fraudster báyìí sí. Ṣé báwa náà ṣe máa wò nìyẹn? Àwa náà ò ní wá iye tá a bá rí sọ́tún sósì káwa náà fún wọn tó ń sọ lágbára Ọlọ́run.
Kí ló fa gbogbo ọ̀rọ̀ tó ń sọ sí mi báyìí? Ọ̀tọ̀ ní nǹkan tá à ń sọ, ọ̀tọ̀ ní nǹkan tó tún mú mọ́ báyìí.
Ó papọ̀ náà.
Kò papọ̀. Ah, já focus lórí nǹkan tó wà lẹ̀. Ọ̀rọ̀ àbúrò ẹ̀ òun là ń sọ pé kò fi lọ́rùn sílẹ̀. Èwo lọ̀rọ̀ pé kò mú wá lágbára Ọlọ́run lálùkì ní kan
Tó bá dá sọ́rọ̀ àbúrò mi, tó bá lo energy yẹn náà dá sọ́rọ̀ owó tó wà lẹ̀ yìí, gbogbo nǹkan tó ń rùn ya.
Ṣé kí n má wàá sọ̀rọ̀ mọ́ àbí? Tí ọ̀rọ̀ àbúrò ẹ bá ti ṣẹlẹ̀, tí nǹkan kan bá ti tó bá ti concern àbúrò ẹ, kí n dákẹ́?
Sọ̀rọ̀, kó dẹ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀ owó náà.
Tó bá ti jẹ́ pé nǹkan tó fẹ́ nìyẹn, kò sí wàhálà, èmi á dákẹ́. Ah, mo rò pé òkè nǹkan kan wà tí solution wà tí mo lè sọ sí nǹkan tó wà lẹ̀ tí ò ní kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí ẹ lápò, tí ò ní kó sí ẹ lẹ́sẹ̀. Òun ni mo dẹ̀ ní kí n sọ, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀ sí mi. Mi like ẹ o, mi like ẹ, mi like ẹ. Ah, ló ṣẹlẹ̀ náà kí wọ́n má lè sọ̀rọ̀ nílé. Ah ah.
Ó ń jọ blackmail o, ó ń jọ because a lè má lè sọ̀rọ̀. Kí ló wà ń bẹ̀? Kí ni ó wà ní pé kí wọ́n náà hustle kó wáyé tá a bá máa rí?
Nǹkan tó wà nílẹ̀ òní kò jẹ́ ká focus lé lórí, ká face. Èwo ní tó tún gbé wọ̀ báyìí nísìnyí? Ṣé o ti fẹ́ máa sọ̀rọ̀ sí mi ni?
Gbogbo ìgbà ló ń sọ̀rọ̀ sí ẹ.
Ah, àfi sùúrù báyìí nísìnyí, kéèyàn má lè dá sọ̀rọ̀ mọ́nú ilé. Ah, Ga o.
Má bínú.
Anjola, kí ló ṣẹlẹ̀? Wọ́n ní pé kó jẹ́ olè ní, wọ́n ní kó filẹ̀ ó lẹ́nu díẹ̀ wà níbẹ̀. What exactly do you want from me? Kí ló fẹ́?
Nǹkan kan ṣo ni mo fẹ́ láti ọwọ́ ẹ̀, kò dẹ̀ ju pé kò fi àbúrò mi Désiré sílẹ̀. Kí ló dé? Wọ́n bí sórin mẹ́ja ni. Ah, ó dẹ̀ fi ẹbí mi sílẹ̀. Àbúrò mi ò lè fẹ́, kò lè ní kankan ṣe pẹ̀lú èèyàn bíi tiẹ̀.
Well, no doubt about the fact pé mi àti ẹ ti fẹ́ra rí. But èmi kọ́ ni mo fi ẹ́ sílẹ̀. Ìwọ ló mọ nǹkan tó rí lọ́bẹ̀ tó fi wá ru ọwọ́. Ẹ́ mo dẹ̀ pàdé àbúrò ẹ, mi mọ̀ pé bóyá àbúrò ẹ ni, a bẹ̀rẹ̀ sí ní fẹ́ra and we are in love with each other.
You lie. Sórí ìdí tí mo fi fi ẹ́ sílẹ̀ náà ni ìdí tí Désiré máa fi fi ẹ́ sílẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Kò dé ṣe lójú ẹ̀mí mi ló máa fi fẹ́ àbúrò mi, nítorí mi ò lè gbà káàbúrò mi fẹ́ alọ́nilọ́wọ́ gbà ìwọ fraudster lásán lásán yìí. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, leave Desire alone. Bẹ́ẹ̀ ni mo ń sọ o. Àìjẹ́ bẹ́ẹ̀, wo nǹkan tí obìnrin fi ń jẹ́ obìnrin máa fi hàn ẹ́.
Angela, let me say something to you. Ṣé o rí matter tó ń drag yìí? True love is involved.
True love, you say?
Yes.
You lie. Olè.
Angela, I need to let you understand that love is involved.
You lie.
Ẹ kúlé o.
Babe, káàbọ̀.
Yeah.
Ṣé wàá pa? Àfi bíi pé o tiẹ̀ ń tẹ̀lé mi bọ̀ ni.
Ah. Ṣó jáde ni?
Ah, mo ṣẹ̀ dé láti revival tọ́rẹ́ mi pè mí fún ni. In fact, mo kàn wọlé, mo freshen up, mo dẹ̀ change torí gbogbo bá ṣe ń jọsẹ̀ mọ́lẹ̀ tá ń gbàdúrà, dust ti kún gbogbo aṣọ. Bí mi kàn tiẹ̀ ṣe wá dé, kò mo rí pé kò sí nǹkan kan kitchen. Èmi tiẹ̀ ń wò pé kò wọ kitchen, kó sáré bá mi ṣe nǹkan kan, kó sáré fi ṣe dinner.
Wọlé, ó máa overprice ara ẹ̀ gan-an. Ó overrate ara ẹ̀. Mi ò ṣeré.
Bí ti báwo?
Bí ti báwo? Kémi wọ kitchen kí n lọ bẹ́ẹ̀ ṣe oúnjẹ. Ó sọ, ó tún sọ pẹ̀lú gbéraga, ó sọ pẹ̀lú attitude.
Jọ, ṣé mi lẹ́tọ̀ọ́ sóúnjẹ nínú ilé yìí ni? Go into the kitchen, kó dẹ̀ prepare nǹkan fún mi, that's all.
Wọlé, wo ojú mi, o ò lẹ́tọ̀ọ́. Yeah, o ò lẹ́tọ̀ọ́ sí anything. Gbogbo nǹkan tí mò ń ṣe fún ẹ, mò ń ṣe níṣe pé wọ́n ní for better or worse. Worse yẹn ti wá fẹ́ pọ̀ jù. Èmi ò mọ̀ pé worse ayé ẹ̀ máa pọ̀ tó báyìí mi ní, so I do. Náà tí ń fi ti ẹni mi lára.
Anjola.
Ah, no, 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 jẹ́ kí n sọ̀rọ̀ o. Jẹ́ kí n sọ nǹkan tí mo fẹ́ sọ, mi ìdẹ̀ ní sọ̀rọ̀ jù. Kí ni problem ẹ? O gbé Bible blue, colour Bible ẹni mo ti mọ̀ pé o ò fẹ́ níṣẹ́ ṣe lọ́wọ́. Gbogbo àwọn èèyàn tí mo mọ̀ is either black or white. Bible ta fi ṣe wedding kó jẹ́ yẹn gan ló mú mi ìwọ̀n bí tó ti rí Bible blue. O mú Bible blue bẹ̀rẹ̀ sí í ṣe, ó lọ ṣe ìwọ lọ ṣe crusade bí kan ẹ̀ ń jọsẹ̀ mọ́lẹ̀. Bíbélì gan sọ, ó ní ìgbàgbọ́ láìsíṣẹ́ òkú ni. Ó mọ nǹkan tọ́lọ́run fi wò títí tó fi sọ pé òkú ni. Ah, why? Ó dẹ̀ ṣàánú mi, ó dẹ̀ ṣàánú mi. Ah, wá, apá tí ń pin superwoman mi o. Ó ti ń rẹ superwoman mi, kí ló dé? Ah, ìwọ dẹ̀ ló mọ̀ gbà tí DSTV máa due, ìwọ ló mọ̀ gbà tí date tí WiFi máa due, date tí DSTV, gbogbo ẹ̀ ìwọ ló mọ̀, gbogbo Netflix ìwọ ló mọ̀. Ah, Netflix owó wọn ti tó san o. Ah, WiFi rèé, ìwọ dẹ̀ lórí fóònù máa jókòó sí wa máa tẹ́ni. Ah, àmọ́ àwọn tó ń bá sọ̀rọ̀ Facebook tábà bí ẹ̀ náà wá ní pé wọ́n ń pè sí Zoom ni. Gbogbo result Zoom yìí àárí àti wọ́n bá oríṣẹ́, o sọ pé kò equivalent career, kò equivalent nǹkan tó kà ẹ̀ kìíní kan, owó yẹn kéré sí nǹkan tó qualify fún. Ṣé nǹkan tá à ń sọ nìyẹn? You are a man, for crying out loud. Mo ti ṣe wọn tí mo lè ṣe gẹ́gẹ́ bí obìnrin náà. Mo ti try láti cover shame wa náà. Ah, ṣé kò tó kó rẹ̀ mí ni? Ó ti sú mi mẹ́. Ó dídó kan, ó ti wà too comfortable jù. Ìwọ dẹ̀rẹ̀ òmò táìmù kan máa ń béèrè oúnjẹ àbí ọkùnrin tó bá tẹ̀ mọ̀ pé òun ní condition lọ́wọ́ yìí, ó máa mọ gbogbo àwọn oúnjẹ fast food yóò máa mọ̀ ṣe bí kò ra gbé gàrí kó rẹ̀ pà sí láti bó ti lọ ṣe crusade. Wọ́n mọ o like nǹkan ọbẹ̀, gbogbo ìgbà ló fẹ́ jọbẹ̀. Ah, ó ní kí ni gbogbo ilé? Ara kan mi o, ara kan mi. Mo lè ṣẹ́ mi pọ̀ ní, mo ń ṣẹ́ mi pọ̀ ní nítorí mo ṣe respect ìgbéyàwó wa yìí ni. Ah, wọlé báyẹn kó sún mi kí n pariwo síta náà. Kí ló dé náà? Ah, kí ló dé? Wàá jókòó, ara máa tu ẹni. Òun làwọ̀ àwọn ẹgbọ́n dán ju tèmi lọ. Ẹni tó ń ṣiṣẹ́ gan, ó mọ bó ṣe ń rí. Òun ló lo aago lọ́sàn-án gan yìí. Nǹkan mélòó gan lèmi gan lò? Ah, èmi ò like wàhálà o. Ah, bá mi rò ó, jókòó kó rò ó. Wọ́n jẹ́ pọ̀ Ọlọ́run náà ló máa fi kọ́ lọ́rùn, fi kọ́ lọ́rùn, kò fi kọ́ lọ́rùn pé Ọlọ́run, mò ń jáde lọ báyìí, bless the works of my hands. Kì í ṣe kán jókòó kọ́ bless ìjókòó yín. Ah, ó sú mi o.
Anjola. Anjola. Kí ni wọ́n á ṣe fún Anjola tí ó fi ń sọ̀rọ̀ sí mi báyìí? Ṣé ó pọ̀ jù kí n béèrè fún oúnjẹ ní ilé tí mò ń gbé ni? Àbí mi lẹ́tọ̀ọ́ sóúnjẹ mọ́? Ha! Kí wọ́n á dákẹ́ kí n kú sínú ibi torí mi ò níṣẹ́ lọ́wọ́.
Wọlé. Mo wọnú ilé ni mo expect ẹ kó tí wá sùn. Ṣebí wọ́n ni mò ń bá sọ̀rọ̀? Ó dáa, má bínú sí mi. Mo mọ̀ pé gbogbo nǹkan tí mo sọ sí ẹ lọ́sàn-án kò yẹ kí n sọ. Má bínú sí mi, jọ̀ọ́ ọkọ mi. Èmi náà mọ̀ pé mo ti ṣi ọ̀rọ̀ sọ, kò yẹ kí n sọ̀rọ̀ tó tó bẹ́ẹ̀ yẹn. But pressure ti wà lórí èmi náà. Àti pé Gbogbo pressure yẹn ti ń jẹ́ kí èmi náà máa kanra. Ìwọ náà mọ̀ pé mi ò kí ń ṣorú ọmọ bẹ́ẹ̀.
Ló wá yẹ kó máa sọ̀rọ̀ sí mi anyhow. Eh? Kó má tiẹ̀ lè censor ẹnu ẹ̀ rárá. O kò la everything, o dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ anything and everything ló kàn sọ sí mi. Jọ, ṣé o rò pé inú èmi gan dùn ní situation tí mo wà yìí? Àbúrò pé ó wù mí kí n kàn máa jókòó sílé láti àárọ̀ títí dìrọ̀lẹ́, táwọn ẹgbẹ́ mi máa lọ láàárọ̀ tó máa máa bọ́ rọ̀lẹ́? Ṣé o rò pé inú dídùn mi ni? Àbí kó jẹ́ wípé responsibility mi gẹ́gẹ́ bí ọkùnrin mi lè ṣe nílé? Ṣé o rò pé inú mi dùn sí yẹn náà ni? Àfi kó jẹ́ pé inú bedroom nìkan ni mo ti ń ṣe responsibility, ibẹ̀ nìkan ni mo ti ń perform ẹ̀. O ti fìyẹn náà gún mi náà. Yes! Tó yẹ pé òkè tó bá ní kí n mú wá bí báyìí, mi lè mú wá. Tó bá ní kí n sanwó ilé nínú ilé, mi lè ṣe. Jọ́ tó yọ lọ, ṣé o mọ̀ pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn gangan kò múnú èèyàn dùn ni lọ́tọ̀? Àwọn èèyàn dẹ̀ máa ń sọ pé inú dúdùn ló máa ń mórí yá. Abó mọ̀ pé gbogbo nǹkan tó ń sọ sí mi yìí is getting to a point where I'm beginning to get depressed. Ó dẹ̀ mọ a lot of things only result out of that. Suicide wà lára ẹ̀. I'm telling you. Ó jẹ́ kí n ro àròkàn, mo ro àwọn nǹkan tó yẹ pé, ah, because mo ń wúra mi pé ṣé mi gbìyànjú tó ni? Kí tún ni mo ní láti ṣe? Mo ń gbìyànjú náà. Àbí ṣé mo ṣe fẹ́ wà yìí nísìn? Are you telling me pé o ti ready láti jọ láti máa dá ṣe kó lose ọkọ ẹ̀?
Ọlọ́run ò ní jẹ́, ò ní kúkú.
You need to desist from things like this.
I'm sorry.
Wọ́n máa watch àwọn words tó máa máa sọ jáde lẹ́nu ara ẹ̀ sí mi.
I'm sorry.
Ó bà mí inú jẹ́. Èmi fúnra mi gan, ó máa ń dàbẹ́ ní wípé mo kọ̀ ṣáà wà ṣá pé mi ì nítumọ̀, mi ì ráyé wà bí nǹkan kan bẹ́ẹ̀ yẹn when you start dishing out those words.
I'm sorry. Mama, má bínú, you are right on this. I shouldn't have said some of the things I said. And I said them out of too much pressure. Ó ti sú èmi náà.
Ṣé bí wọ́n ló sọ̀rọ̀ báyìí náà? Tó bá jẹ́ pé bó ṣe ń sọ̀rọ̀ yìí, òun ló sọ̀rọ̀ lọ́sùn tó torí Ọlọ́run, ṣé èmi gan mi ní jẹ́ kájọ pé kájọ jókòó ká tún jọ rorí on the next thing to do? Àmọ́ ìbú ni all the time, insult ni at my personality.
Má bínú. Màá watch ẹnu mi. Next time tí inú bá ń bí mi, màá ṣe bí ẹni tó wà pressed, màá sáré sá wọnú yàrá so that mo ò ní sọ nǹkan tó yẹ kí n sọ. And you know I love you, the husband of my youth. You know now. Oya, má bínú.
Wọ́n máa fi mú mi náà ni.
Má worry, sorry. Mo mọ̀ pé lórúkọ Jésù, láìpẹ́ láì jìnnà, ó máa ríṣẹ́ alálùbáríkà. I am so hopeful. I believe in God. Kò sí nǹkan tá a fẹ́ lọ́wọ́ Ọlọ́run tí a ní rí. Bíbélì gan sọ, ó ní kànkùn, a ó sì ṣí fún ọ. Béèrè, ìwọ yóò sì rí gbà. Ọlọ́run máa ṣe lórúkọ Jésù.
Àmín.
Ah, ó ti fẹ́ kí n wọnú ẹ̀mí. I'm so hopeful. I'm hopeful.
I know. Don't worry, babe. Things will be better. Eh? Lágbára Ọlọ́run.
Amen. O dẹ̀ believe nínú ẹ̀ o. I believe in you.
Máa sọ,
I believe in you, jọ. Ẹ má bínú.
Tó bá jọ́rin ẹ̀ ló ń kọ́ lójoojúmọ́ ni, ṣé o rò pé nǹkan ti ní yàtọ̀ sísìn? Nǹkan tí ẹ máa gbọ́ láràárọ̀, kó lọ kó dé kó ṣàdúrà fún mi. Ah, ṣé o mọ nǹkan tí yẹn máa ṣe lọ́tọ̀ ni?
Má bínú. A perfect ni superwoman mi ni ṣùgbọ́n. I love you.
Tí mo bó ṣe mú mi. Tí mo bó ṣe mú mi.
Ó yá, jẹ́ ká wọlé lọ, jẹ́ ká lọ sùn.
Mi tí wọlé o, mo ṣe ní nǹkan tí mo fẹ́ wò.
Ó dẹ̀ sọ pé ò bínú mọ́. Okay, anytime tó bá ti ready, èmi náà wà níbí báyìí.
Ah, ó wọlé.
Tó bá ti ṣetán, a máa jọ wọlé. Má bínú náà, kí ló dé dé lera mọ́ mi, yá máa lera mọ́ mi. I love you.
Ah, Bọ̀dé sí rí ó ga gan o. So tí mi ò bá kọsẹ̀ báyìí ní ọ̀dọ̀ Ṣadé, mi ò ní mọ̀ pé máa wá. Dẹni wọn náà Ṣadé máa máa bí ẹ̀wà ní ògúrò ẹ̀ kinní kan nọ́mbẹ̀ ò connect. Mi ò bínú ṣá. Àmọ́ kí ló wá ṣe é tójú ẹ̀ look so dull báyìí?
Ọ̀rọ̀ àǹtí mi ni wàhálà àǹtí mi ti pọ̀ jù.
Desire, kí ló tún ṣẹlẹ̀?
Lórí ọ̀rọ̀ Lájídé ni àǹtí mi ò fẹ́ rí mi látọ̀ rárá. Mi mọ̀ nǹkan tó gbà lọ́wọ́ àǹtí mi.
I really don't understand this. Àmọ́ nǹkan ó fẹ́ gbòòtọ̀rọ̀. You want to hear the truth from me? Àǹtí ẹ̀ ń lara ẹni.
Yes. Àǹtí ẹ̀ ń lara ẹni, because if not, kí ni reason tí wọ́n fi ń fa gbogbo wàhálà tó ń bẹ̀ fà yìí? And to me, tó bá jẹ́ pé wọ́n wà interested in Jire ni, she should just say it and you will just let him go.
Ṣé àǹtí mi lè lára mi ṣá?
Desire, oníṣẹ́ àǹtí ẹ̀ ń lára ẹ̀. Àǹtí ẹ̀ ń lára ẹ̀ ní gẹ́gẹ́ bí Ṣadé ṣe sọ. Àǹjú wọn ṣe wí lẹ́jọ́ ìjà lára ọ̀tọ̀ bọ̀rọ̀. Àǹtí ẹ̀ rí gbogbo luck tó níjọ wọn lọ. Ọkọ wọn tó fẹ́ wọn sílé legally kò níṣẹ́, kò lówó, kò lè provide. Ordinary boyfriend. Mi ò tẹ̀lé pé ń fi ẹ́ sí ẹ̀gbọ́n boyfriend ẹ. Ó ń ṣe àbíta fún ẹ, ó ra aṣọ, shopping, kìíní kan, inú bí àǹtí ẹ̀. Wọn kàn lè come out straight nítorí ẹjọ́ ọmọ ìyá. Ó wá ní káàntí ẹ̀ má lára ẹ̀. Wọ́n ń lára ẹ̀, ṣó fẹ́ gbọ́, wọ́n lára ẹ̀ gidi gan ni.
And Desire, do you know you caused all this? Yes, ìwọ ló fa gbogbo ilé. Because you talk too much. Boyfriend mi ṣe báyìí fún mi. Every time you keep telling your sis that you know she has nothing of happiness, just the way you have. My boyfriend did this, he bought this for me, he did that, he did that. Gbogbo nǹkan kọ́ lèèyàn ń sọ. Hey, Ìlara go far o. Make she no go kill you o. Okay?
Ṣadé, ṣé sister mi lè pa mí ṣá?
Lie down. Ìlara la pè. Ìlara, ìlara ya wèrè gan. Hey.
Daddy.
Gbà wọlé.
Ó ti sú mi. Mi mọ nǹkan tí mo fẹ́ ṣe mọ́ bí mo ṣe wà yìí. Gbogbo àwọn nǹkan tẹ́ ní kí n máa ṣe, gbogbo ẹ̀ ni mò ń ṣe. Kò sí tí mo pàjẹ́ nú ẹ̀. Gbogbo àwọn àwẹ̀ àtàdúrà tẹ́ ní kí n máa ṣe. Ojoojúmọ́ báyìí ni mo fi ń gbàwẹ̀, ni mo fi ń gbàdúrà. Ọ̀sà gan ti fẹ́ setting lórí ọ̀rọ̀ àwẹ̀ báyìí. Àwọn iṣẹ́ tí mò ń rí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, pásọ, àfi bíi wípé wọ́n kàn mọ̀ọ́mọ̀ kọ lẹ́tà sí mi pé kí n wá ṣerú ń bẹ̀. Bí kówó tán náà fẹ́ máa fún mi kó má káwó mọ́tò oṣù kan. Pásítọ̀, ẹ ṣàánú mi. Bó ṣe ń ṣẹlẹ̀ yìí, ẹjọ́ ṣé kò ń ṣe bọ́lọ́run ti gbàgbé mi?
Gbà wọlé. Ṣe rí gbogbo tẹ̀sán pátápátá ló yé mi o. Ṣùgbọ́n má sọ̀rọ̀ lọ́bẹ̀. N fẹ́ kẹ́ mọ̀ wípé aláàánú lọ́lọ́run. Ọlọ́run ò jẹ́ gbàgbé yín rárá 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 rárá. Ṣé lórí ìbéèrè tí ẹ béèrè yìí pé Ọlọ́run gbàgbé yín? Òun ni Síónì béèrè tẹ́ bá ka ìwé Isaiah 49 verse 14. Ó ní àbọ́lọ́run ti gbàgbé òun ni, àbọ́lọ́run ti kọ̀ òun sílẹ̀ ni. Tẹ́ bá wá kàdé orí 15 lè máa rí àwọn ìlérí tí Ọlọ́run ṣe. Ó ní tí abiyamọ tó ń fún ọmọ ẹ̀ lọ́mú, ó ní ǹjẹ́ abiyamọ tó ń fún ọmọ ẹ̀ lọ́mú lè gbàgbé ọmọ tó ń fún lọ́mú kó má fún lọ́mú bí? Ọlọ́run wá sọ wípé kódà kí abiyamọ yìí kó gbàgbé ọmọ rẹ̀, ó lè mí kì yóò gbàgbé yín. Tẹ́ bá tún lọ sínú ìwé Jeremiah 29:11, Ọlọ́run ṣe àwọn ìlérí tó dára tó dára. Ó sọ̀rọ̀ nípa ọjọ́ iwájú wa. Ṣé ní lóòótọ́ èní lè korò, èní lè korò. Lára ìkorò èní ní gbogbo ẹ wáṣẹ́ lẹ́ni, iṣẹ́ bọ́ lọ́wọ́ yín, ẹ tí ì ríṣẹ́, lára pé èní lè korò nìyẹn. Ṣùgbọ́n ọ̀la ń kọ́, ọ̀la ọ̀la ọ̀la, ẹ rántí ìlérí tó ṣe fún yín lọ́la. Ó ní pé ọ̀la yẹn á dára. Bùrà wọlé, màá gbà yín níyànjú wípé ẹ má jẹ́ kó rẹ ìgbàgbọ́ yín. Ẹ túbọ̀ dúró ti Ọlọ́run, ẹ dúró ti àwọn ìlérí rẹ̀. Mo fẹ́ kẹ́ mọ̀ wípé Ọlọ́run ò ní ṣe ìlérí kó má múṣẹ.
Daddy, ìgbà wo lọ́lọ́run fẹ́ mú ìlérí eléyìí ṣẹ? Ìgbà wo ló fẹ́ mú ìlérí ṣẹ? Àbí ti gbàgbé ìgbà tí mo ti lose iṣẹ́ gbẹ̀yìn ni? Àti jẹun lé ó nira, àti ṣọmọkùnrin gangan, daddy, ó nira. Bí mo ṣe wà yìí, mi lè wojú ìyàwó mi báyìí. Torí mo mọ̀ pé ká tó wí ká tó fọ̀, kò sí ni kó má ju òkú ọ̀rọ̀ kan sí mi. Wọ́n dẹ̀ ní ìrètí pípẹ́ ó máa ń ṣọ̀kan láàrẹ̀ mi, daddy. Ó ti sú mi.
Gbà wọlé, Ọlọ́run á tún ìgbàgbọ́ yín ṣe. Kò ní sú yín, kò ní rẹ̀ yín. Ṣe rí, mo fẹ́ kẹ́ mọ̀ wípé lójú ènìyàn ló ti pẹ́ o, tí Ọlọ́run bá dé tán. Ẹ rántí Jábésì, Ẹ rántí Jábésì, ẹ rántí obìnrin orísun ẹ̀jẹ̀, ẹ wo gbogbo ìgbà tó fi wojú Ọlọ́run. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ Ọlọ́run dé. Ọlọ́run kì í pẹ́ dé o. Ọlọ́run kì í pẹ́ dé, Ọlọ́run kì í pẹ́ dé, Ọlọ́run kì í pẹ́ dé. Mo fẹ́ kẹ́ mọ̀ yẹn dájú. Ní àsìkò tó dára, ní àsìkò tó máa yẹ yín, tó máa yẹ ògo yín. Mò ń sọ̀rọ̀ nípa àwọn oore tí ò ní àbàwọ́n. Yeah. Ó ṣèlérí, ó ní òun máa fún wa ní good success. Ìyẹn ni pé oríire tó dára. Ẹ má fọwọ́ ara yín wá oríire. Ọlọ́run ya oríire, ó yà á sọ́tọ̀. Wáwọlé, Ọlọ́run ò ní gbàgbé yín. Ọlọ́run tó rántí Jóòbù, tó rántí Jábẹ́sì, ayé ìtàn ayé yín padà.
Àmín, àmín.
Ẹ jẹ́ ká gbàdúrà. Jehovah.
Mímọ́.
Jésù Kristi.
Mímọ́.
Michael mímọ́.
Mímọ́.
Ọ̀rẹ́ mi kọ́ ni mò ń wò yìí. Wọlé ọ̀rẹ́ mi. Ojú mi ò lè tàn mí jẹ. Ojú mi. Kúnlé, jẹ́ kí n páàkì lọ. Kúnlé, ojú ẹ lélẹ̀. Ojú ẹ lè.
Kúnlé ọkọ ọmọge. Ẹ Kúnlé the fine boy. Papa, how good, bro. You look good, bro. Baba, look that thing, see yourself now. Gbogbo wa ní lágbègbè bóyá kọ́ tó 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 tó.
What is the everything?
Bro, Baba mi, I just dey jare, but see you looking good, bro.
You are looking good as In fact, o tiẹ̀ change.
Kúnlé. Èmi ò change. Ìwọ ṣé wọ́n change tó ní wà yìí? Wọ́n lè kàn ń fẹ́ àwọn ìwé bí ẹ̀jẹ̀ wọ́n ṣáà. Kúnlé.
Kí ló ṣẹlẹ̀?
Alpha. Pàdé mi, I dey o.
Kunlex.
Ojú ẹ̀ rí.
Kunlex, Kunlex.
Ó tójọ́ mẹ́ta o.
Ah, pé wọ́n ni mò ń rí.
Wẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pa tó padà ríra wa láyọ̀ àtàlàáfíà.
Yes, bro.
Báwo wá ní everything bá ìpàdé yẹn?
Ọ̀rẹ́ mi, àǹtí díẹ̀ díẹ̀ náà ní o, but ká máa parọ́, ká máa jalè, ọwọ́ ẹ ti bá o. Nǹkan tó gbé sọ́wọ́ náà wí tó gbé sọ́rùn pàdé mi.
Wo bí ọ̀rẹ́, ká ṣáà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Well, little thing náà la ṣe tọ́lọ́run dẹ̀ ṣe àmì sí. Well, this is one of my baby anyway. Kì í
Pé ó pọ̀ tó nínú.
Wo ìyá, jẹ́ ká fìyẹn lẹ̀, we don't need to talk about that. So báwo wà lẹ́ everything, bó ló ti ń bọ̀, ń bó ló ń bọ̀?
Kúnlé.
Yes.
Ò ń ṣe ẹni tí mo lè parọ́ fún at this point.
Okay.
Torí bí mo ṣe wà yìí, life has not been good to me at all in recent times. I lost my job 3 years ago.
Oh, sorry.
Àtìgbà yẹn báyìí, it's been difficult láti lè jẹun, láti feed ara tèmi, láti feed ẹbí. Ọlọ́run ló ní kí n nírú ìyàwó tí mo ní, òun ló ṣì ń support, tó ṣì ń assist díẹ̀díẹ̀. Bó kó má dàbẹ́ ní wípé ọkọ ọmọkùnrin kọ̀ wà bẹ́ẹ̀ ṣá, pé òun náà make effort, òun lèmi náà fi máa ń jáde ńgbà míì pé kí n lọ wo àwọn nǹkan tí mo lè ṣe tí mo lè fi ríṣẹ́. But to say the truth, I've been facing so many challenges already.
Losing your job 3 years ago, it's not. Mo kàn ń imagine gbogbo nǹkan tó lè máa ti pass through. Anyway, Ọlọ́run máa ṣe yanu, okay? Ìwọ ṣáà fọkàn rẹ balẹ̀. Níbo wá ló ti ń bọ̀, ń bo ló ń lọ báyìí?
Àìdúró ni jó, a máa máa tẹ̀síwájú náà ni.
Ọ̀gá o.
Company kan tí wọ́n fẹ́ recruit àwọn èèyàn, wọ́n employ. Bẹ́ẹ̀ ni mo lọ, tí mo tún rò pé bóyá lágbára Ọlọ́run, ìròyìn ayọ̀ á jáde láti bẹ̀. Ẹsẹ̀ kan mo fi rìn lọ, mo ṣe ń fẹsẹ̀ mi rìn padà bọ̀ pé kí n ra máa gba àwọn short short cut tí mo mọ̀, so that kò ní pẹ́ kí n tó délé. Òun lọ́lọ́run sọ pé èmi àti ẹ máa ríra.
Wọ́ ọ̀rẹ́, sórí gbogbo bó tiẹ̀ ṣe ń ka yẹn, o ti ń fún mi ní problem. You know what I will tell you? Just calm down. Ẹ ìyanu Ọlọ́run máa ṣẹlẹ̀, ṣó ti yẹ? Anyway, èmi kàn wá sí àdúgbò yìí ni mo wá wo one of my property tí mo ṣe acquire. Yes, ni mo wá wò ń bí báyìí. Má worry ọ̀rẹ́, lórí ọ̀rọ̀ iṣẹ́ yẹn, a máa wá nǹkan ṣe sí i.
Ọlọ́run ti gbàdúrà ẹ o. Ọlọ́run ti gbàdúrà ẹ o.
Wo ọ̀rẹ́, fìyẹn lẹ̀ jàre.
Ọ̀rẹ́ mi, Ọlọ́run ti gbàdúrà ẹ o.
Wo bí, fìyẹn lẹ̀.
Kí ló ṣẹlẹ̀? Kí ni dé? Kí ló ṣẹlẹ̀?
Ẹ kúrọ̀ lẹ̀. Ah, wọ́n tẹ̀ ń gbálẹ̀kùn tó tó bẹ́ẹ̀.
Ẹ inú ilé ni mo wà, mo ṣe àwọn ọkọ lọ́wọ́ ni iná dẹ̀ lọ. Èmi tiẹ̀ kọ́kọ́ rò pé NEPA ló mú náà lọ, but ìgbà tó máa wo next flat, mo ní pé iná wà ń bẹ̀. Torí ẹ̀ ló ní kí n bá sí ìgbà ìjọba bí lọ pé kí ló ṣe náà.
Kí ló ṣe náà? Ọ̀dọ̀ pẹ́. Nítorí iná lẹ ṣe gbálẹ̀kùn nígbà tó yẹ kó emergency kan ṣẹlẹ̀, bóyá life and death, pé bóyá kí wọ́n á ẹ̀kú. Bẹ́ẹ̀ ṣe ń gbá ilẹ̀kùn bẹ́ẹ̀ yà bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ṣe ń gbálẹ̀kùn. Ẹ tún máa béèrè pé kí ló ṣe ná. Ẹ jọ̀wọ́, òpó náà lẹ rí lọ́wọ́ mi ni àbí ládà? Náà kò yé mi.
Èyí ló dà pé nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo ti kówó fọ́kọ yín, owó iná ti tèmi mo ti fún ọkọ yín. So owó ò lè expect pé kí iná lọ by this time.
Ẹ gọ̀ọ̀gàn ò gbọ́dọ̀ pẹ́.
Èmi.
Ẹ gọ̀ọ̀gàn, ẹ fẹ́ mọ́ra. Rubbish wo nìyẹn? Ẹ kówó fọ́kọ tèmi. Tó gbà tẹ kówó fọ́kọ mi lẹ́yìn mọ̀ bóyá ọkọ mi yẹn wà lé. Ọkọ mi ò sí lé. Ẹ mọ̀ bóyá wà lé, bóyá kò sí lé. Ẹ wá ń gbálẹ̀kùn, ẹ kówó ná fún wọn, ẹ kówó ná fún wọn. So nítorí ẹjọ́ lẹ ṣe ń bá mi fa gbogbo eléyìí, lẹ́ ń drag, lẹ́ ń gbálẹ̀kùn, lẹ́ ń ṣe.
Ok, tọkọ yóò bá sílé sí i, àwọn ò ní láì láti lò náà.
Ó nígbà tó bá dé náà, ṣé mi mò ń paná ni? Kí ni tèmi pẹ̀lú ọ̀rọ̀ náà? Ẹ yẹ kó dé náà, tó bá lè dé, tẹ bá rí kó ti dé o, kò dẹ̀ ṣe náà, ẹ lè wá pariwo. Ẹ tún ní láì fún àti pariwo, ẹ máa bá sọ ni, ẹ máa fi ẹnu bá sọ ni.
Máa fẹ́ ní bá gbogbo yẹn ò tiẹ̀ kàn mí. Nǹkan tó tẹ̀ ṣẹlẹ̀ sí i, ẹ máa fún mi nọ́mbà ọkọ yín sí i. Torí mo láì gbogbo rubbish tí wọ́n bá mi perform. Báwo máa yẹ wà á létí mo nílò.
Àbọ̀ lórí burúkú ni yín ni. Wọ́n ń fọwọ́ bọ̀ yín lára ni. Ẹ ń ṣí èrè ni. Ẹ wà nù tọ́jú ni. Ọkọ tèmi lẹ sọ pé ó ń sọ̀rọ̀ bí iṣẹ́ máa jọra ẹ lójú gan.
Torí owó mi.
Àbúkò ní dáa fún ẹni. Èló gọ́gọ́ ló sọ? Èló gọ́gọ́ lówó ná? Èló gọ́gọ́ ló sọ? Ó máa jọra ẹ lójú o. Ṣọ́ńdì ẹ̀ ni. Ìwọ dẹ̀rẹ̀, ìwọ ló lójú. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ ṣe ń sẹ̀wọ̀n lẹ́ẹ̀ máa ṣe mọ́ínmọ́ín. Ó rubbish wo nìyẹn? Ẹ má pọkọ tèmi rubbish. Ẹ má yẹ fà sọmọ láyé yìí.
Ṣé mi mo ní kẹ́ má lè ṣẹ̀wà? Àbí mo ní kẹ́ má lo freezer?
Gbogbo ẹ̀wà tẹ̀sẹ̀ kí ló fi dà lára yín?
Ó yọ lára
Ó ṣe mí lè kí lè fi jù mí lọ? Ó jọra ẹ lójú ṣá.
Ẹ ṣé mi mo ní kẹ́ má lè ṣẹ̀wà ni? Ṣé mi mo ní kẹ́ má lo bẹ̀rẹ̀ yín?
Olórí burúkú, wọ́n sì lò bọ ẹni ríngì dà yìí. Electric kettle làwọn ẹgbẹ́ ń lò. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, ọ̀fọ̀ tiẹ̀ ìyá ló gbàjọ́ ọ̀rọ̀. Ó gọ̀gán, ọ̀rọ̀ dẹ̀ ló fẹ́ gbọ́, ọ̀rọ̀ ló fẹ́ gbọ́. Tí màá ṣe bàbá tó da gbogbo wa pọ̀ orú ìwọ yìí, ó dára pọ̀ sórí mítà kan náà.
Èmi náà láìpẹ́ gbogbo nǹkan báyìí. Ìgbà tẹ́mi fẹ́ gbà lé, mo ti sọ fún lánàá pé ó fún mi ní prepaid tèmi lọ́tọ̀. Mi náà kì í máa ṣe ẹ̀kọ́.
Bájú ẹ̀jẹ̀ rẹ̀ ń rò pé mi ò mọ̀ tán ẹni àbólórí burúkú lélẹ̀ máa sáré fún ẹ lọ́ríjìn yẹn sìn. Ọ́ríjìn ọ̀fọ̀ pẹ́ àbólórí burúkú ni ẹ. Ṣé ìwọ ló gbalé bíbà? Ẹni tó gbalé gangan tó tún léṣe tó ra gbogbo nǹkan, visa lottery ló win. Bẹ́ẹ̀ni, wọ́n kàn mú ẹ wá pé kó wá ṣadélé ni. Òde adélé ẹ̀dẹ̀ ni àwọn ẹbí ọ̀dà bẹ̀sìn lára ó ń di ẹ̀ ni.
Pàtẹ́wọ́ fúnra yín, Guinness Book of Record.
Pẹ̀lẹ́.
O ṣe.
Ọ̀rọ̀ ló fẹ́ gbọ́. Èmi ló fi ń rẹ́rìn, kò ní dáa fún ẹ. Because tó bá dé epo lẹ́gbẹ̀ẹ́ mi lé báyìí, wá ní ẹ má bínú, máa wọ máa lọ ni. Ó ní máa rẹ́rìn, mi ní Guinness Book of Record.
Ẹ wò Ju gbogbo ẹ lọ, ẹ bá mi pe ọkọ yín kó wá ṣe iná fún èmi, èmi nídìí náà.
Kí n kò sọ̀rọ̀ ta.
Ṣé ti gbọ́?
Mo rò pọ́n kọ́ ọ́bù ẹ̀ létí ò gbọ́ gbogbo ìta nǹkan. Kó ṣí kó jàre, kí ló jọra ẹ lójú? Aláìní kan ṣe.
Ẹ má worry, ẹ̀yin obìnrin lẹ́yìn, mo ní láti bá yín fà ọkọ. Ọkọ yín gangan gangan ni mo fẹ́ bá fà.
Sọtọ́kọ mi bá dé, kí ló máa ṣe fún?
Èmi àtọkọ yín àti máa fà á já.
Bẹ́ẹ̀ni, sọ̀rọ̀ àtọkọ mi máa fàjà ẹgbẹ́ ti kí ni?
Ọkọ yín gangan gangan mo fẹ́ bá sọ̀rọ̀.
Sọtọ́kọ mi bá dé, kí lè máa ṣe?
Àjọ máa fà á já.
Ẹ máa fàjà. Ẹ máa fa kí ni? Máa kí ni mo ń já? Kí ni mo ń já rò lẹ̀ bá fẹ́? Ẹ máa fa kí ni mo ń já?
Ẹ máa wash.
Ẹ àwọn àtìta rẹ̀ ń wọ̀ṣ. Tí màá ṣe bàbá tó gbé wa sórí iná kan náà. Bọ́ọ̀lù ẹ̀wọ̀n tí ń ṣe màmá jọ pín náà. Ẹ ṣe padà pé ọmọ mi sọ.
Àjọlá.
Ẹ máa fa kí ni mo ń já?
Àjọlá, kí ló ṣe ẹ́ náà? Wà á ti ta ni?
Ṣé mo máa dágbó ni? Orú àwọn ọ̀rọ̀ wo nìyẹn? Ẹ yóò wà mọ bẹ́ẹ̀ bí yóò ṣe ń dá sọ̀rọ̀, èèyàn ní máa
Àti ta ni mo ti ń gbóhùn ẹ̀ náà?
Ó ń dá ṣe wèrè ni. Tó bá réyàn tó ń pariwo, tó ń para, wá wò pé kò ṣáà ya wèrè kí n tó kó lé. Kó dé ń ṣe wèrè. Ah, Anjola o, kí ni nǹkan tó ṣẹlẹ̀?
Ó dáa, kí ló ṣẹlẹ̀?
Ẹ̀hẹ́, ṣebí wèrè tó wà lẹ́yìn ilé wa tí wọ́n jọ tó sọdá délé, tó jẹ́ pé ẹni tó gbalé gangan ti gba visa lottery, ọpẹ má ní ààbò lórí burúkú yẹn.
Ẹ, kí ló
Ṣé bóun ló wá bẹ̀rẹ̀ sí ń pariwo? Ah, mo ti ṣe Bible reading lọ́wọ́ ni, àfi gbogbogbogbogbò gbagbagbagbagbagba, ẹrú tí ẹ̀ bá rí pé bóyá ilé ló ń jó àbí nǹkan kan ló ń ṣẹlẹ̀. Mo dẹ̀ máa bọ́ta, ọkọ̀ yìí ń kọ́ kinní kan, àwọn ti dáwọ́ náà fún mo prepaid made meter, prepaid meter, borrow refresh card, ó ṣàǹsọ oríṣiríṣi.
Ta ni Ọpẹ́?
Ọpẹ́ máa ní àbí kí ló pe rẹ̀ yẹn ni.
Ló wá bí ló bẹ̀rẹ̀ sí ní pariwo lórí kíni?
Ọ̀rọ̀ tí ò sọ tán.
Lórí kíni náà?
Lórí prepaid meter tó gbowó lọ́wọ́ wọn.
Ah, ó dá ń pè mí gan, mo ṣe mistake tí mo gbowó lọ́wọ́ wọn náà, because mi ìmọ̀ye tó kó fún mi tó bẹ̀rẹ̀ sí ní máa tó sọ pé ó bẹ̀rẹ̀ sí ní pariwo, 1250 ló kó fún mi náà.
Má lọ bẹ̀.
Tó lè wá bíbá ìlú dẹ̀ bẹ̀rẹ̀ sí ní pariwo, ẹ lò lówó náà náà.
Sùúrù wọ̀ ìyá téèyàn kéèyàn máa sọ.
Kí ni?
Nígbà tí wọ́n kówó fún ẹ, kí ni reason tí wọ́n lò ti rà?
Ẹgbẹ́ mi ní time, mi tí ní time àti lọ ni náà. Tí bá ní time àti lọ, màá lọ. Ah, èmi gan mo ṣe mistake tí mo gbà láti máa gbé bíbá yìí nígbà tí mo mọ̀ kán so èèyàn méjì sórí prepaid meter kan náà. No, it's my fault, because èmi gan mo decide, okay, yes, màá take upon myself láti lọ máa ra card sórí ẹ̀. Kí ni ṣé mo wá jẹ̀bi ni?
Ó jẹ̀bi.
Ó dẹ̀ wá wá bí ọwọ́ sọ pé ń pariwo.
Ó pariwo dẹ̀ sọ̀rọ̀ sí ẹ.
Ah, Nonsense ni ẹ̀ náà.
Ìwọ dẹ̀ ló fà á fún mi.
Báwo mo ṣe fà á?
Ìwọ ló fà á fún mi.
Ṣé mi ṣe àti ẹ̀ ń lo mọ́tò?
Ṣé àná náà tó ẹlẹ́wàá lómi èsì ẹ̀ ló máa ń ṣàn kọjá wájú wa tó yẹ pé a máa tẹ̀ mọ́lẹ̀ nìkan tó lè jáde.
Òun kọ́ ló bá wa gbádùn fáànù náà.
Ẹ ṣé ìyẹn wá sọ pé kókó wá wá bíbá yìí kó máa pariwo? Ah, nonsense yẹn náà. Tí ó bá jẹ́ pé kíní yẹn ṣiṣẹ́, èmi àti ẹ̀ àwọn wà ní sàwáwù kan náà ni.
Gbogbo ibi tó dúró sí ìkọ́ ló yẹ kó lọ. Tó ń bẹ̀ mí pariwo, tó ń bá mi argue yìí, èmi kọ́ ló yẹ kó máa bá sọ. Bẹ́ẹ̀ mi ṣe sọ̀rọ̀ fún ẹ wá ní ẹ̀ ìyẹn ọpẹ́ ẹkún pé ohun ìpayín kékeré ló yẹ kémi máa gbọ́nu lépò tìlú pa tí màmá ní ọkọ mi má ṣe bẹ́ẹ̀.
Kí n wá lọ máa bàjá ọmọ ló kí n bá lọ máa bàjá.
Ọmọ náà àti
No, maturity ni mo ní láti display at this point. Yes.
Èyí tó ń bá mi ṣe.
No, ma maturity ni now.
Maturity ló
Mi lè máa bá pariwo lórí kíni.
Fi ń bẹ̀ mí
No, ma maturity ní èlò lówó náà. No, èlò lówó náà náà. Ah, nígbà tí o ṣe pé kíní èlò lówó náà 1,250 máa fún, máa tún gba change lọ́wọ́ ẹ̀. Ah, ìyáde wà ìyáde máa halẹ̀ mọ́, ìyáde máa halẹ̀ mọ́, ìwọ náà tí wọ́n fẹ́ máa kọ́ra mímí mi like bá ti wá tó ti ṣe pé wá ìwọ fún ara ẹ̀ kò ti play calm.
Mi ò mature tó bá ti jọ́rọ̀ jà ni mi ò ń mature.
Màmá mi tiẹ̀ fẹ́ gbé, má wọrí, màá mọ bí Babe, má wọrí mi, ṣùgbọ́n ṣáà ní ṣonú ilé Àjọlá, Àjọlá, má wọrí, èmi ni mo máa mọ mi máa handle ẹ̀.
Mo wá ń tù yẹn kókó change tó bá.
Olóhùn stupid ní àbí.
Ọkọ mi, so bá ṣe sọ yẹn náà ni o.
Kò sí wàhálà.
So
Bó ṣe máa jẹ́ náà nìyẹn.
Sister mi, ẹ fi lé màmí.
Desire.
Ìgbà tí ìgbà kúlé ńkọ́? Ẹ ibo ló gbà lọ látàrọ tẹ́gbọ́n ẹ ti ń béèrè ẹ? Dá mi lóhùn, irú ìrìn wo lórin yẹn? Ẹ̀gbọ́n ẹ ti fẹ́ lọ tán, o fẹ́ má bà pàápàá.
Màmí, mo lọ sọ́dọ̀ Ọlájíre ni.
Ẹ sọ́dọ̀ Lájíre, wá dẹ̀ lọ́dọ̀ Lájíre, kò yẹ oyè bẹ́ẹ̀ ló yẹ kó sùn, kò yẹ kó dé.
Ọlájíre again? Pẹ̀lú gbogbo bá ṣe sọ títí títí títí, ìwọ ọmọ yìí, kí ló dé tó yá létí lápá náà? Hey, mami, same Ọlájíre ká ti sọ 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 yìí náà, this same fraudster, wọ́n fi ṣe ẹ́ ni. Kí ló dé? Ṣé kò tẹ́yìn náà máa sọ lélẹ̀ ẹ́ tó wà lọ́dọ̀ Ọlájíre? Ṣé yẹ kó dìrọ̀lẹ́? Ṣé yẹ kó sì sọ fún yín pé òun lọ síbẹ̀ kẹ́tì ẹ̀gbá láyè rárá? Ha, mami.
Jọ, kí ni nǹkan tó fẹ́ kí n sọ tó ló ń pariwo màmí, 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 màmí? Ẹ kí ni o fẹ́ kí n sọ gangan? Ẹ wá, kí ni ìṣòro ẹ gangan lórí ọ̀rọ̀ Lájíre? No, seriously, what exactly is your problem lórí ọ̀rọ̀ Lájíre? Wọ́n ní máa dúgún mọ́ máa dúgún mọ́, kò lè mú bí kò gbé kọ́ọ̀pù sílẹ̀ nínú ilé. Kí ló ṣẹlẹ̀? Kò lè fún, kò lè tọ̀, kò lè wọ́n, kí ló dé? Jọ, ṣé kòkó ni kò tí tó kọ́ lọ́kùnrin pẹ̀lú ẹ̀mí nǹkan mi wà bẹ tí nǹkan mi wà bẹ pẹ̀lú wà Lájíre? I really want to understand. Ó lè ní ọmọ lára fún mi ní ó lè fi kó kú pàápàá yẹn.
Ẹ ti bínú.
Wọ́n náà máa jà.
Ẹ má bínú, ìyá àtọmọ àtòyìn tì ẹnu ẹlẹ́jọ́ wa yìí.
Ẹnu ẹ̀ ni wọ́n náà wà ẹ̀ kókó náà lọ. Kò má gbá sọmọ léṣe fẹ́ mi o. Kí ló ṣẹlẹ̀? Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gangan? Arújì wá sí màmá máa kọjú, máa rọjú, máa kọ́ ọmọ fún mi. Gbà tó wà lẹ́gbẹ̀ẹ́ títí ẹ̀ wọ́n akúrò tẹ̀lé ló wọlé ọkọ lọ. Àkí ló dé gan-an? Ó dẹ̀ ní ọmọ lára fún mi, rọjú mọ́mọ́ fẹ́ oṣó kéré jù láti lọ́kọ ni.
Màmí, ẹ ní láti bá sister mi sọ̀rọ̀. Ẹ wò, mo kàn máa wò wọ́n lọ́jọ́ kàn máa yìí change ẹ̀ fún wọn. Torí mi ò mọ problem pẹ̀lú Ọlájírè. Kí ló
Ẹgbẹ́ ní sọ́jà rí, kí ló ṣe yín? Kí ló ṣe wọ́n, Miss Kọ́íkọ́í? Kí ló ṣe? Kí ló ṣe? Ṣé ó pààrọ̀ ní gbogbo tó sọ sílẹ̀? Ṣé wọn náà rìnrìn kí ọ gbèjà ẹ̀?
Màmí.
Gbẹ́ni sọ́jà rẹ̀ bóyá kí sọ̀rọ̀ jáde kó fún yín ṣẹ́dá sọ́hùn. Adójútì ni ọmọ, amúnibú ni.
Màmí.
Tó bá súnmọ́ mi, máa fẹ́ kò lè ọgbẹ́ gbàjú fún ẹ. Níbàjẹ́ òṣì.
Positive.
Yes, baby.
Desire, o ti lóyún.
Yes, I'm carrying your baby.
Why? Oyún bíi ti báwo? Ṣé àjọsọ èmi àti ẹlẹ́lẹ́? We all know the plans on ground. Ilé mi ò tí ì parí ẹ̀. I'm still looking forward to completing it. Business mi kò tí ì dúró. I'm still working on it. Mo tún wò pé kí n establish ìwọ náà, at least for you to have something doing. Kó má jẹ́ pé mi ló wá máa depend lórí pé màá máa fún ẹ lówó. Àti ìyanjú gbogbo eléyìí, ọ̀rọ̀ oyún tún wọlé. What for how?
But oyún tí mo ní kò dá gbogbo nǹkan tó kà yìí, kò dá dúró, kò dá business ẹ dúró, kò dá ilé tó fẹ́ kọ́ dúró. In fact, ilé tó fẹ́ establish fún mi gan kò dá dúró.
See, Desire, you are not getting it. Listen to me. Shori, two things, you are bringing two different things together nsìn tí kò dẹ̀ make sense. Ṣé okay, a máa náà concentrate lórí wípé ká establish ara wa, a tún máa wò pé kí o the unborn baby, a tún fẹ́ concentrate lórí yẹn. Kò jọra wọn náà. Kò jọra wọn. This is not the right time at all, at all, at all. I'm not in for this. I'm not in. Ṣùgbọ́n.
Ọlájíre, Ṣé nǹkan tó sọ fún mi sí pé kí n lọ yọ oyún tó wà nínú mi? I'm sorry o.
Desiree, Shuri, you're getting it twisted. Eh? You are the mother of my unborn children. Kò sẹ́lómi, ìwọ náà ni, but má jẹ́ ká rush things. Try láti understand me now. But dúró, ṣé o ṣáà ti sọ fún mọ́mí?
Mo ti sọ fẹ́ni kankan.
Babe, you know what? Má worry, everything will be fine. Ìwọ ṣáà má tẹ̀ tí sọ fún wọn. A máa wá solution sọ̀rọ̀ tó wà nílẹ̀. Ṣé o ti gbọ́? Babe, you know I love you now.
No.
Eh? Let's just get things right. Oh, kí ni kí n fi ṣe lálejò?
Mi ò jẹ nǹkan kan.
Do you care for your favorite?
No.
Ó dẹ̀ ní sùúrù náà.
No.
Ìwọ náà ṣe máa lọ lóyún. Ṣé tíjọ sọ̀rọ̀ oyún tẹ́lẹ̀?
Ṣadé, ṣé nígbà tá a bá tó jókòó sọ̀rọ̀ oyún ni? Ṣé ìgbà tó ń ṣe kò mọ̀ pé ó máa doyún ni?
Má sọ bẹ́ẹ̀ mọ́. Ṣé o mọ̀ pé àwọn ọkùnrin ti máa ń láì kán ti ṣe gbogbo planning wọn lẹ̀ kó tó di pọ́n bẹ̀rẹ̀ sí í ṣòwò ọmọ ni?
And so?
Ah, but ìwọ náà ló máa ń ní bọ̀bọ̀ yìí ń take care gan. Ìwọ náà ló máa sọ fún mi pé he does everything to make you happy. Ó mọ̀ pé kò ń ṣe gbogbo, what am I even saying? Àwọn ọkùnrin ò máa like kí obìnrin máa fi oyún de àwọn mọ́lẹ̀ o. He can hate you for life. Yes. And with the look of things, my own advice for you is you should terminate this thing. Make him happy so that he can continue making you happy. Yes.
Ṣadé.
Desire.
Ọjọ́ tá a bá gégi ẹlẹ́gọ̀ọ́, ọjọ́ náà ni ṣọ̀pọ̀nná ń bò. Òwú dúdú àtòwú funfun wọn kì í jara wọn níyàn. Ọ̀rọ̀ tó kété bá balẹ̀ sọ, òun nílẹ̀ ń gbọ́. Gbogbo updates tẹ́ bá ń fún àwọn clients yìí ní àkókò àti wákàtí tá a wà yìí, gbogbo ẹ̀ pátápátá tó máa gbọ́. Wọn dẹ̀ ní yí òun yín padà. Ó yá, ẹ bẹ̀rẹ̀ sí ní máa update, ẹ bẹ̀rẹ̀ sí ní máa update, ẹ bẹ̀rẹ̀ sí ní máa update. Kó ṣẹ kó ṣẹ ntì lákọ̀ṣẹ, kó ṣẹ kó ṣẹ ntì lákọ̀ṣẹ, kó ṣẹ kó ṣẹ ntì lákọ̀ṣẹ. Kí ló ṣe mí? Oh my God!
Ọmọ ọ̀gá ti fún báyìí o.
This guy dey whine me. Ah! Ah! This guy dey whine me ni.
Ọmọ àwọn sọ pé ọmọ pé bíbí ní spare key lọ́wọ́ náà. Àti ní bọ́lẹ̀. Ah! Ọmọ yìí lọ face to face now.
Ọmọ, this guy don fuck up.
Ah!
Na only you go first mark.
Ọmọ.
Make you confess.
Ah! Fuck. Yee. Ah, ah, ah.
Kí ló wá ṣe ń bí báyìí? Ẹ́, kí ló wá ṣe ń bí? Kí ló wá ṣe ń bí báyìí? Why would you come to my house unannounced? Ṣé bí yẹ kó sọ fún mi kó tó wá?
Tí ń try number látàárọ̀. Kò connect now. Ó ṣàmọ̀ ibi tí mo lọ.
Tí nọ́mbà, okay, o try nọ́mbà mi, kò connect. Ṣé bí wàá yìí dúró kí n pè é ná?
Ẹ òun wá síbí báyìí, ò sọ fún mi. Ẹ ok, mo mọ ibi tó lọ ẹ, no doubt about that. How far? Ṣé o ti ṣe nǹkan tó yẹ kó ṣe? Mi tẹ̀ ní láti béèrè, mo rí wípé o ti ṣe, o ti wà ok. Ṣé o mọ nǹkan tó ṣẹlẹ̀ ń sìn? I am very busy, wàá máa lọ, màá rí ẹ later. Ṣé o gbọ́? Jọ.
Ó tiẹ̀ lè pè mí látàárọ̀. Mo ní kí wọ́n relax bí báyìí ni.
Ṣé bí wọn náà rí wípé mo busy, kó o lè relax bí? Ṣé o ti gbọ́? Jọ, wàá máa lọ. Ṣé o gbọ́? Màá rí ẹ later. Ṣé o fẹ́ kí n máa tì ẹ́ ni? Wọ́n máa lọ mà.
Jẹ́ kí n relax.
You cannot relax here.
Ọmọ tí mi.
Wàá máa lọ, wàá máa lọ, mo busy nsìn ẹ. Ṣé o gbọ́? Mo busy, máa rí ẹ later. Ah, ṣé ọmọ yóò ti bá o jẹ báyìí? Ẹ́.
Ọmọ.
You guys, ẹ jọ̀ọ́, nítorí tọ́lọ́run, ẹ má bínú. Mo mọ̀ pé mo ẹ fọ̀ gan. Fine, ọmọ yẹn, mo mọ̀ pé ó ní spec mi lọ́wọ́, but mi ò tiẹ̀ rò pé bí ó tiẹ̀ lè wá at this time. Kò pè mí, kò ṣe kankan.
Ànáyé, farabalẹ̀ jọ, kí ló ṣe ẹ́? Èdè níbo ló sọ tó ń sẹ́ pé o mọ̀ bí ó yẹ kọ́ ọmọ kan wá bí àdúgbò ẹgbẹ́ ọmọ kan wá bí èyí? Irú ọ̀rọ̀ wo ló ń sọ dárí lẹ́nu yìí? Ṣé o mọ plan ayé ẹni? Ṣé ń yọjú ẹni àbó ńlára kàlà? Kí ló ní ìgbà o mọ̀ bóyá èèyàn kan máa wá bí lèmi? Kí ló tarẹ́ léyìí? Kí ló ṣe ẹ́? Ó já wèrè ṣá.
Like I said, mo mọ̀ pé ó ní kọ́kọ́rọ́ bọ̀, mi ò mọ̀ pé ó lè wá. Ẹ ó yẹ kẹ́ understand situation yìí. Ṣé ó wù èmi náà ni?
Ṣé ó ní ìmọ̀ tó sọ ẹ̀rọ gangan ló bàbá tiẹ̀ jẹ́? No, okay, o ò bí o kò lọ sẹ́ẹ̀tì ọmọ kan níbi kan kó wọlé sí ìgbà ìwọ bàbá tó wà ṣe jẹ́. Tó wá tó ní bàbá tó ṣe ọmọ tó fẹ́ ṣẹlẹ̀ sí. Ọmọ yẹn ti rí wọn bá ń ṣe náà. Ah, ooo. O fẹ́ bá tiwa jáde, o ò lè bá tiwa jẹ́.
Bọ̀bọ̀, jẹ́ kí n sọ nǹkan kan fún ẹ. Báwo lè máa possible pé kí n set ẹ̀ wá bí báyìí? Ṣé mi náà wà involve ni? Ẹ má sọ̀rọ̀ báyìí náà, mistake ni, kò dẹ́ ṣe pé bẹ́ẹ̀ mi náà wish.
Bọ̀bọ̀. Bọ̀bọ̀. Explain tó ṣẹlẹ̀ sísìn.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí n wò bóyá ká pe bàbá, àti wípé nǹkan kan ò tí ì lè ṣẹlẹ̀.
Òkè, wàá pe bàbá, wàá pọ́n lórí fóònù ní pé nígbà tí à ń sọ̀rọ̀ lọ, tó ń pe incantation lọ, girlfriend ẹ wọlé wá ká mọ́ bẹ́ẹ̀. Bàbá máa sọ fún ẹ pé ó ṣe ọmọ mi bí I say you dey mad. You dey mad? Ṣé you dey whine me? Àbí which kind of be this one now?
O ti whine.
Bọ̀bọ̀, ọmọ mẹ́ta mọ́tò gidi, wọ́n tó tí mo lọ ẹgbẹ́ mi lè dey mad.
O lè sọ bẹ́ẹ̀ o.
Ah!
O lè sọ.
I tell you, ká ṣẹlẹ̀ bá pẹ́ẹ́sì mi, ó sọ pé wọ́n máa bò mí báyìí, you don enter here now, o dey fuck up now.
But kí làwọn tó fẹ́ ṣẹlẹ̀ sí gbogbogbò? Kí làwọn tó fẹ́ ṣẹlẹ̀ sábà táwọn àgbà gbogbogbò? Kí làwọn tó fẹ́ ṣẹlẹ̀?
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, like I said earlier, ẹ jẹ́ kí n pe bàbá. Èmi mọ̀ pé nǹkan kan ò tí ì lè bàjẹ́, kó ṣe pé fọ́ kan kankan náà.
Báwo ni gbogbo ṣe bàjẹ́? Ọmọ ti rí gbogbo nǹkan tó ń ṣe, gbogbo ọmọ tó bá tún ọmọ ti rí orúkọ ìbàjẹ́.
Ẹ mọ ọkàn, ẹ calm down. Ó ti ní òun máa pe bàbá, ẹ jẹ́ kó pe bàbá.
Eh, na still the same thing we dey talk now.
Ní sùúrù, the deed has been done, solution la máa wá.
Bọ̀bọ̀, ó jẹ́ kó pe bàbá, solution sì lè wà.
Ìwọ lo language kan fún mi lẹ́ǹkan, ìwọ fẹ́ gba ojú tèmi. Tó bá ní ẹ mú ẹ nà ojú Ọlọ́run ọba Elédùmarè lọ, tó bá dẹ̀ sọ wípé ẹ lé ẹ bò ojú ẹranko tó ní ẹ̀sùn lẹ́yìn lọ, má bá mi sọ̀rọ̀ ẹ̀ mọ́ o.
Na go kill you like that. Wait now, I need to just say. No, go kill you like that, papa. Na go kill now.
Ah, ọmọ. So na you go best Ọ̀bọ̀ ìṣá, ó pè bẹ́ẹ̀ sọ̀rọ̀ lórí àbí.
for all I need to jaba yìí now. Mi jẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ lórí àbí. Bí wọ́n ṣe wọ́n kọ́ ẹ nísìnyí.
Mi ì mọ ibi tó gbà lọ náà ni. Mo ti pe nọ́mbà ẹ̀ títí. I've tried all I could. Ah, ó ti ẹ̀ yé mi báyìí, ẹ́ sí ò dẹ̀ kí n rìn báyìí. Wo bóyá kìdí ẹ̀pọ̀ rẹ̀ Ṣadé. Ẹ máa pè, máa jẹ́jẹ́ kó mọ̀. Ọ̀nà ọdún nígbà tó lọ́dún. Mi bá yọ olúbẹ̀ sí ní ìrìnkúrìn.
Ọmọ God. Sáré gbọ́n wíìgì yọ.
Hello?
Hello, Ṣadé, báwo ni? Ṣàlàfíà ló wà? Jọ ẹ bá mi gbé fóònù fọ́ ẹ.
Ah, kò sí pẹ̀lú mi báyìí máa.
Mo ti ń try nọ́mbà ẹ.
Ó wá sọ́dọ̀ mi kí n tó jáde nírọ̀lẹ́ yìí lóòótọ́, àmọ́ ó sọ fún mi pé òun lọ sọ́dọ̀ Jíre.
Ok, ó sọ fún ẹ pé òun lọ sọ́dọ̀ Jíire.
Yes, ma.
Kò burú, o ṣe, màá pé Jíire náà. O ṣe.
Yes, ma. Ó dára, ma. Yes, ma.
Mọ́mì Desire kọ́ yẹn.
Àwọn ni.
Bọ̀ ṣé ó sọ fún ẹ pé òun lọ sọ́dọ̀ Jíire lóòótọ́? Àbúkàn bá parọ́.
No, ọ̀dọ̀ Jíire ló lọ.
Ok.
Alpha, kí ló máa jẹ?
Anything.
Fóònù tó ring lẹ́ǹkan ló ti ló ń drop call, tó ń tẹ user busy. Kí ló ṣẹlẹ̀? Tó bá tiẹ̀ busy, ṣùgbọ́n ẹ̀ send me message pé òun busy ò kí n pò òun padà, àbó wọn á pè mí padà o. Ah. Kí ni? Ah. Kí ló dé tẹ́lẹ̀ yìí náà tún gbé user busy? Mo máa ṣe nǹkan o.
Báwo wà ní ṣé tí wàá locate ẹ̀?
Bákan náà ni o. Ó sì ẹ̀ tí wàá sún mi. Mo ti pé Ṣadé ọ̀rẹ́ ìyẹn ní ìrọ̀lẹ́ àná ni àwọn sọ̀rọ̀ last. Ó dẹ̀ sọ pé òun lọ sọ́dọ̀ Jíire, boyfriend ẹ̀. Jíire ọ̀hún ni mo pè títí látàná yìí. User busy, user busy ló ń sọ. Why is declining my calls is what I don't understand. And I've tried him severally lẹ́nìí náà. Same.
Ṣadé ló sọ fún yín pé Desire dágbére ọ̀dọ̀ Lájíire?
Ẹ boyfriend ẹ.
Ní ọ̀rọ̀ ò lè mọ̀. Ìgbà tẹ́yìn tí ń pe Lájíire tí ó ti jẹ́ pé ó ń decline call yóò mọ ibi tó wà nìyẹn. Ẹ já lọ sọ́dọ̀ ẹ̀. Ẹ já lọ ẹnìṣó.
Ẹ ṣé wọ́n mọ ọ̀dọ̀ ẹ ni?
Ọ̀dọ̀ Jíire, mo mọ̀ bẹ́ẹ̀, má worry. Mo mọ̀ bẹ́ẹ̀ débi pé mi ò lè tà sí. Mo mọ̀ ju Google Map lọ. Ẹ̀yin ẹ dìde. Ṣe fẹ́ gbé báàgì àbẹ́ gbé báàgì? Ẹ má jókòó tẹ̀tẹ̀rẹ̀ báyìí. Ó lọ sọ́dọ̀ Jíire, Jíire ò gbé kọ̀. Ẹ̀yin náà wọ̀rọ̀ yẹn, ó ti ń jọra wọn bọ̀. Ẹ já lọ.
Ẹ ẹ ṣé ọkọ mi. Ọ̀rọ̀ àgbálẹ̀kùn wa.
Ọlájíire, bọ́ síta.
Ọ̀rọ̀ àgbálẹ̀kùn.
Má mi, ẹ jẹ́ kó tètè mọ pa àtàkì ẹ̀ wá ni. Tábà gbé bẹ́ẹ̀ yẹn, ó máa fẹ́ máa gbé ní olóhùn jẹrẹ ni. Jíire!
Mummy, ẹ káàárọ̀ mà.
Tí mi ìbá káàárọ̀ nǹkan, Jíire. Tí mi ìbá káàárọ̀ nǹkan, ẹ Jíire, kí ló dé tó ń ṣe báyìí? Mo ń pè ẹ́ látànà, o ò gbé call mi and you've been declining my calls because ṣé ń tẹ bí ṣe ń pè bá mo rí pé òun tẹ user busy ni for whatever reasons I don't know. But jọ, torí ọlọ́mọ ìfi ọmọ ṣèyàwó sàrà fún ẹ, mi ìdẹ̀ tí ìfi ọmọ fún ẹ nígbà mo fọmọ fọkọ ibi tó bá gbé ọmọ mi pamọ́ sí mi kò ṣàlàyé fún mi, pé ọmọ jáde fún mi akílódé.
Mummy, Desire ò sí ń bí báyìí o. Àbí?
Ẹ o mọ̀ pé mi àti ẹ̀ mọ́ra wa dáadáa. Mo mọ̀ pé a jọ mọ́ra wa dáadáa. Mummy ló lè máa fún ní gbogbo bóbó yẹn. Èmi ò ní buy into that. Ṣùgbọ́n nísìnyí àti wá bó ṣe ń decline call mummy, mummy ló fà á. Àrífín ni mummy tọrọ lọ́wọ́ ẹ̀. Bẹ́ẹ̀ nígbà tó ti ń gba transfer bọ̀, kì í ṣọ̀rọ̀ ta fẹ́ sọ ń sìn nìyẹn. Nísìnyí bá wa pè Desire síta àti wá báyìí, because mi ò mọ reason tó máa ní pé kó má gbé call anybody, kó má bá wa sọ̀rọ̀. Òun hide odidi géńdé géńdé tó ì tí fẹ́ tó bá wá fẹ́ sílé kọ́, anybody ò ní lè bá sọ̀rọ̀, àní lè reach ẹ̀. Ọ̀rọ̀ àgbẹ̀ bọ́ síta báyìí nsìn kádẹ̀jọ àmàlọ́láyà àti àlàáfíà.
Sorry, mummy, to start with, mi ò decline call yín. Bẹ́ẹ̀ ṣe ń sọ wípé call decline ni ó ń yà mí lẹ́nu. Then àárọ̀ ìbọn tí mo gbọ́ tí òun ṣe ń gbálẹ̀kùn, inú ilé ni fóònù mi wà, sitting room bíbáyìí ni mo wà. Secondly, kí ni Desire fẹ́ máa ṣe ń bíbáyìí?
Ẹ máa gbọ́ question, ẹ máa gbọ́ ume question. Kí ni Desire fẹ́ máa ṣe lọ́dọ̀ boyfriend ẹ̀? Oh no, mi ò mọ̀ pé coaching center níbí Monday, Wednesday and Friday. Kí ni mímì? Kí ni Desire ń ṣe ń bìbà lọ́dọ̀ tiẹ̀? Ó di kí ni Desire ń ṣe lọ́dọ̀ tiwọ́ boyfriend ẹ̀? Mami, mami, ẹ sọ fún sìn, ẹ jẹ́ kó ọ̀rọ̀ bá wa pé Desire síta. Mi ò fẹ́ ṣe drama bíbà yìí o.
No, don't get it twisted. Kò ń ṣe nǹkan tí mo mean nìyẹn. Mi ò sọ pé Desire ò lè wá sọ́dọ̀ mi.
Tó bá máa wá sọ́dọ̀ mi, mummy máa mọ̀ ń pa ẹ̀ náà.
A pè mummy pé àmọ́ mi o, mo ń lọ sọ́dọ̀ boyfriend mi o, ilẹ̀ lè ṣú kí n sùn bẹ́ẹ̀ o, ẹni tó ì tí fẹ́ tó ì tí fẹ́ pé bọ́ta sí.
Gbogbo eléyìí tó ń ṣe yìí, mi, I just don't know why you're doing all this.
Oh, you can't talk to my daughter like that o. No. Àwọn ẹ̀ṣọ́ tó ṣe gbogbo ẹ̀ ṣe ọ̀gá ìlú ni.
Mummy, mummy, ọ̀rọ̀ tọ́ sí yín nísìn, ẹ ti gbowó, ẹ ti gbà láti. Ṣé ti kò ń ṣèsìn, ẹ jẹ́ kèmí wọlé, kèmí lọ kò dé sí.
Mummy. Mummy, Desire ò sí bíbá yìí.
Ọmọ mi sọ̀rọ̀ sí mi, ọkọ̀ sì kúrò. Desire.
Ṣé mo fẹ́ máa tọrọ rẹ̀? Ah, God of goodness, kí ló ń bá mi fà? Kí ló ń bá mi fà báyìí náà torí Ọlọ́run? Ẹ́ kí ni mo fẹ́ máa gbé Desire pamọ́ fún?
How are you? Are you Desire?
Desire ò sí bí báyìí.
Desire mà sínú ilé lóòótọ́. Okay, mo ti understand. Kò sí ní bíbá because ó mọ̀ pé èmi mo stubborn, mo máa wá wá. Hotel wo gangan ló ti mọ́? Àti pé bolo kó fóònù ẹ̀ sí káàfin rí reach.
Ẹ̀ẹ́dẹ̀ bá mi bá Àjọlá sọ̀rọ̀. Kí ni mo fẹ́ máa gbé Desire pamọ́ fún? For what reason? Tó bá wà bí ẹ máa rí, ṣe bí mi wà bí báyìí.
Kò síbí lóòótọ́.
Ah, mummy, ẹ má lọ bẹ̀ yẹn, má ti calm fún. Ah, ẹ máa wọ́n bí yìí. Ẹ máa wọ́n rà bí yìí ni. Àwọn stubborn gan. Ẹ tó bá tẹ̀ tí ń ṣe plus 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 is equal to plus, wọ́n máa ń dájú gan ni. Ẹ kò sí bíbà. Kí ni reason tó ẹ ṣe sọ fún wa pé bíbà ló wà?
Angela, what exactly? Kí ni nǹkan tó fẹ́? Kí ló ń ṣe gbogbo ilé fún?
Màmí, mo sọ fún yín àbí mi sọ, bọ́ òun ṣe àsìkò ọ̀rọ̀ rí àárídésíre láyọ̀ àti àlàáfíà, àwa padà wá sọ́dọ̀ rí òun. Ẹ jẹ́ ká lọ mú mọ nǹkan tí màá ṣe. Ẹ má sùn para, má sùn wọra o, má sùn àsùnpara, nítorí tí nǹkan kan bá ṣe Désiré, wo àwọn òbí àfojúsunkún ẹ̀ sìntìn. Màmí, ẹnì ṣòro.
Angela, ò ní gbogbo ilé.
Má sọ ọ̀rọ̀ mi bẹ́ẹ̀. Òun ni Àjọlá kò ní ìdí àbúrò ẹ̀ là wá. Òdẹ̀ náà Àjọlá kò ní ìdí gbogbo nǹkan tó yìí. Wọ́n náà ní sùúrù kò dúró.
Ẹ máa máa gbà mí kẹ́ ẹ. Officer, mi ò parọ́ fún yín. Mi ò mọ whereabout Desire.
O ò mọ whereabout ọ?
Yes.
Mi ò rò pé o like ara ẹ rárá o. A better kó jẹ́wọ́ fún wa kí everything lè settle. Àbí o mọ̀ pé ọ̀ràn ńlá ló dá sí rẹ̀ lọ́rùn yìí ṣá?
Officer, mi ò lè parọ́ mọ́ra mi. Mi ò mọ nǹkan kan nípa ìrìn Desire.
O ò mọ nǹkan kan pa ìrìn ẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Kí ló wá dé tí mummy ẹ̀ ń pè ẹ́ tó gbé call wọn?
Ṣé rí, later ni mo rí miss calls wọn. Ìgbà tó dẹ̀ ń pè mí, sitting room lèmi wà, inú yàrá ni fóònù mi wà.
Ǹjẹ́ o mọ̀ pé ọ̀rẹ́ ẹ̀ ti jẹ́ ká mọ̀ pé ó dágbére pé ilé ẹ̀ lòún ń bọ̀ kó tó kúrò lọ́dọ̀ ẹ̀? Jẹ́wọ́ fún mi. Let me help you.
Officer, ẹ jẹ́ kí n sọ bọ́rọ̀ ṣe jẹ́.
Better.
Nítòótọ́, Desire wá sọ́dọ̀ mi lánàá.
Good.
But to be very honest with you, ajá ni.
Oh.
In fact, ó bínú lọ ni. Reason tí mi ṣe gbé kọ́ mummy ẹ̀ nìyẹn. Torí mo fi òpó tí lọ fẹjọ́ mi sùn mummy ẹ̀. Kẹ́dẹ̀ wá máa wo ìgbà tó máa fi di alẹ́ lánàá. Mo bẹ̀rẹ̀ sí ní pe fóònù ẹ̀ pé ká tiẹ̀ settle dispute wa. Ṣùgbọ́n gbogbo bí mo ṣe pè tó, kò gbé call mi. That is the gospel truth.
Àbí nítorí ìjà tẹ́jọ jà ló ṣe lọ fi tọ́jú síbì kan?
No now, officer.
Then where is she?
Officer, I don't know where she is.
Ah. Nǹkan tẹ́mi náà wò títí nìyẹn. Mo ní ẹ̀yin ìyàwó lówó báyẹn ṣe farawé. Ṣoré mi, ṣẹ́rí tí bá jàjà rí owó 2.5 yẹn san. Ẹ̀yin lè fẹ́ rọ̀pọ̀ márùn-ún. 2.5 yards ó ti tó èmi. Ọlọ́run á jẹ́ rí velvet máa fi gbà láàrin. Gbogbo a máa bìzàbìzà ni. Kí ló ṣẹlẹ̀? Mo kúkú ń gbọ́ ẹ, ìwọ ló máa sanwó dispatch ṣá o. Ló ṣẹlẹ̀? Kí ló dé? Ìwọ kọ́ mò ń bá wí jàre. All right.
Má bá mi gbẹ́rù mi ò bàbá.
Màá bẹ̀ sọ̀rọ̀ later rẹ̀, ṣùgbọ́n.
Bá mi gbẹ́rù mi dórí. Má ṣe dá mi dá bùkátà mi o.
Mo mọ second verse.
Ó yẹ kí n fi dá yín lóhùn ni, bọ̀ màámi tẹ̀jẹ́ ni ò fi jẹ́ ń sọ̀rọ̀. Ó yẹ kí n sọ fún yín pé kẹ́ dìde, kẹ́ dágbẹ́rù yín, kẹ́ máa lọ ni. No, báwo tẹ fẹ́ fi ti yín ni mí lára? Mi ò lè sọ̀rọ̀, ẹ ṣe ń ṣe rè, ẹ̀ ń gbáwọ́, ẹ̀ ń gbẹ́sẹ̀, ẹ̀ ń jọra mọ́lẹ̀, kí ló dé? Ṣé mi ò sọ kí wàhálà ìtòde? Mo ń sọ fún yín, mo ní dùgbẹ̀dùgbẹ̀ tó wà lókè yìí tó bá máa já, ó máa já lé yín lórí ni. Ṣé kò já lé yín lórí báyìí? Ọbí màmí, ẹ ti torí owó, èló lowó ọ̀hún náà? Ṣé ìdá kí n máa sọ pé ẹ cheap? Wọ́n ń gba màálù, ẹ̀ ń gba màálù, wọ́n fi ń gbọmọ lọ́wọ́ yín. Wọ́n ti ṣe exchange fẹ̀mílẹ̀mí ni. Ẹ̀ mọ́ mí ní fẹ̀mílẹ̀mí, gba màálù kò gbọmọ. Ṣó yẹ kí ẹ̀yin fi ọmọ dín màálù?
Wọ́n ń ṣàjẹ́.
Wọ́n ń ṣàjẹ́. Ṣé mi ò sọ fún yín? Òun nìyẹn ń sìn. Òun nìyẹn, wàhálà ẹ̀ ti dé. Ẹ wá fẹ́ máa fi tiyín máa fi ní mí lára. Ẹ jọ̀ọ́, ìgbà tó ń bí yín, ṣé transfer lẹ fẹ́ ni àbí cash? Ah, transfer ti wà okay. Ah, kò sí dash, transfer ẹ̀ ń rà láti ẹ̀ ń dá padà fún wọn pẹ́ ti rí. Oúnjẹ ọmọ wo ni? Oúnjẹ ọmọ wo ni màámi? Oúnjẹ ọmọ fraudster, internet fraudster màámi. Ojú gbà mí tì lọ́wọ́ yín. Ẹ wo bí? Alájọbí ni mo fẹ́ rò tí mo fi fẹ́ tẹ̀lé yín. Ẹ má ṣe ẹ̀hẹ́n. Ẹ má impose alájọbí lé mi lórí. Tó bá wù mí máa wo ta alájọbí. Tó bá dẹ̀ wù mí máa ya lúkèwé. Kí ló dé?
Ẹ má sọ̀rọ̀ báyìí. Kò sáṣọrántì pé bí ọwọ́ ẹ̀ kankan ti wá. Ó lóun ò ṣe kankan. Ó lóun ò mọ.
Màmí, ẹ tiẹ̀ ṣe bí abiamọ rárá. Bó bẹ ṣe ń sọ̀rọ̀ olówó mọ́ olówó mọ́ lórí èlò ẹ wá cheap, ẹ cheap, ẹ sọ ọmọ nù lórí change. Ah, màmí, ó dùn mí fún yín. Ẹ tiẹ̀ tara ọmọ rárá. Ìjókòó yín gan, ìjókòó bí abiamọ. Àwọn abiamọ tó bá ń wá nǹkan bó ṣe máa dúró rè. Ẹ̀yin jókòó, ẹ da gbogbo ara sórí chair ni, àfi bíi Teletubbies. Ojú gbà mí tì. Màmí tó tẹ jẹ́ ni o, mo mọ nǹkan tó yẹ kí n sọ. Nítorí mo pariwo ọ̀rọ̀ yìí tán, mo dábọ̀ ọ̀rọ̀ yìí tán. Mo ń wọlé ń sìn. Ẹ má kàn mí lójú. Tí ẹ̀mí yẹn bá sọ fún mi pé kí n change aṣọ tí mo wọ̀ yìí. Ẹ má lè má ṣe gbá lọ, máa kọ́kọ́ wọlé náà. Màá wò bóyá mo sì lè wọṣọ yìí. Tí bá dẹ̀ wò pé mi ò lè wọ̀, máa change ẹ̀. But tí bá rí pé ó sì lọ, màá wọ̀ bẹ́ẹ̀. Màá gbé handbag mi, mo dẹ̀ máa tún make up mi ṣe. Ẹ̀yin lẹ́ni kò sí ìtókàn, ẹ̀yin kan lè fẹ́ sọ bí mo fẹ́ jáde. Ẹ sì jókòó náà, òun nìyẹn.
Ṣe kíá o. Ó yá. Kò sí ìwọ́dà.
Ẹ fi sílẹ̀ náà, ṣé ilẹ̀ máa tilẹ̀kùn ni?
Má bínú, mo fẹ́ bẹ̀ tí.
Ẹ má ní mí lára o.
Kí ló dé tó ń yọrin báyìí?
Ẹ̀yin náà mọ̀ pé mi máa rárìn nìyẹn, ṣé kí n máa fò ni? Mi ṣáà ní fò, ṣe bí a ti ń lọ. Ẹ má ṣe mí léṣe náà. Kí ló dé màámi, ẹ̀jẹ̀ fi mí sílẹ̀? Òrùn yẹn gbọ́dọ̀ dàbí pé ó fẹ́ mú. Ẹ jẹ́ kí n mú mi náà, mò ń bọ̀.
A lè ra omi ní tráfíkì.
Mi ò ra omi tráfíkì. Mò ń bọ̀.
Kí ló tó ń hùwà ọ̀dájú báyìí kó lè tó tó yìí? Mi ò má ní tara ọmọ ọjà. Ó ga o. Ẹ káàsán. Ọjọ́ kan pẹ̀lú. Inú ẹ láwa yìí o.
Àìsàn yẹn wọ̀ wọ́n lára gan o. Ọlọ́run á fún wọn lálàáfíà lágbára Ọlọ́run.
Àwọn nìyẹn jàre.
Because alẹ́ ìjẹta yẹn tí mo rí wọn yẹn, ah, ẹ̀rù Ọlọ́run bá mi. Ẹ ti jẹ́ kí typhoid yẹn wọ̀ wọ́n lára gan o.
Tẹ́rí ta ni?
Àbúrò àǹtí níbọ̀ mi yìí, kí lorúkọ wọn náà?
Désiré.
Ayẹyẹ Àdàmú mi, àǹtí Désiré.
Ẹ rí Désiré.
Àwọn rí àǹtí Désiré mi báyìí lálẹ́ ìjẹta.
Désiré.
Àǹtí Désiré, àbúrò yín tó máa ń wá yẹn.
Níjọ́ wo lẹ rí Désiré?
Níjẹta.
Níbo lẹ ti rí?
Wọ̀ wọ́n lára jù.
Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀. Níbo lẹ ti rí?
Ṣé ṣe mí ni mo ṣe ń sọ? Ìfọ́ àtẹ bá rí wọn ní alẹ́ Àní níbí mo ti rí wọn.
Wọ́n béèrè pé bo lẹ ti rí.
Ọkọ yẹn dìdí mú wọn sẹ́gbẹ̀ẹ́ báyìí wọnú mọ́tò ní alẹ́ ìjẹta ń bí báyìí.
Níta ni wọlé, ẹ ní sùúrù.
Àbúrò yín.
Àbúrò Désiré.
mi. Àbúrò yín tì ní. Bẹ́ẹ̀ ni nà, àǹtí Désiré, wọ́n jọ bọ́ta báyìí tán dì wọ́n mú wọnú mọ́tò ní alẹ́ ìjẹta. Ah, àṣà yẹn pọ̀. Ṣé ẹ̀gbọ́n sọ ṣé ẹ̀ ń ṣàgbó fún wọn ṣá? Mọ́mì, abiyamọ ní abiyamọ tòótọ́, mo dẹ̀ ń fa abiyamọ tòótọ́ ni ẹ ṣàgbó fún wọn o. Ó ti wọ̀, in fact gbogbo ẹyin ojú wọn báyìí ó ti change colour, like I don't understand.
Ẹ ti a ti gbọ́, ẹ ṣe níjẹta.
Ẹ múra sí wọn gan o. Àṣà yẹn ti wọ̀ wọ́n lára gan o. Ah, àǹtí yẹn dẹ̀ fine gan. Ah,
Ah.
Kí ni?
Desire.
Mami.
Ó gbọ́ nǹkan tó sọ.
Mo gbọ́.
Wọ́n ní Desire wà mí lálẹ́ ìjẹta.
Desire níjẹta ní bíbá? Kò possible because èmi ò sí lè ìjẹta, mo wà ní church.
Ẹ ọ̀nà ọkọ ẹ dì í mú.
Ọkọ mi Desire níjẹta.
Desire tájọ́ ń ṣe wàhálà ìta òun torí ẹ̀ parí lé mi nulẹ̀ ni o. Ọkọ ẹ̀ wọ́n ló dì í mú níjẹta. Ṣọ́kọ ọmọ pa àwà ni.
Kí lẹ̀ ń sọ yìí? Ìjẹta.
Ẹbí ẹ kò pẹ́ ọkọ ẹ̀kọ́ bíi ọ̀nà orí nínú ọ̀wọ́ àtọkọ ẹ̀ níjẹta. Gbé fóònù kan pọ̀ ọkọ ẹ̀kọ́ bíi.
Ẹ ní sùúrù, màmí.
Wọlé ọ̀gá, ẹ kò bá mi bí pé ọmọ síkì, at least aráalé wọn ló sọ fún wa pé wọ́n rọmọ pẹ̀lú ẹ̀ ń jẹta. Kò sí bí bàbàrà ń bẹ, ọmọ lè wá ẹ̀gbọ́n ìwàlé kó dẹ̀ dọ́dọ̀ ẹ̀, kó dẹ̀ síkì. Kò sí ibi tí ò ti lè ṣẹlẹ̀. Àgọ́ ara wa yìí, kò sí nǹkan tó lè ṣẹlẹ̀ lójijì síyàn. Ó wá síkì nìyẹn. Ó dẹ̀ sáré gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, ó sáré gbé lọ sí hospital. Nígbà tó gbé lọ hospital yẹn, kò sí nǹkan tó máa ná ẹ láti pè mí.
Àbẹ́ mi.
Àbí kó pé ìyàwó ẹ pé àbúrò ẹ o, ó sì kì bí omi ti gbé lọ sí hospital o. Adé lè lọ wọ hospital èyí tá fi wá bí hospital làwọn lọ lọ́wọ́ mọ́. Ṣùgbọ́n irọ́, kò sọ fún ẹ bá gbẹ kó sọ hospital mi tọmọ wà, condition tọmọ bá wà, bóyá torí pé condition yẹn pọ̀ ni kò ṣe mọ bóyá máa sọ, kó sọ fún wa.
Babe, gbọ́ nǹkan tí mummy sọ náà. Irú allegation wo nìyẹn? Àbí mọ nǹkan kan pa ẹ̀ náà, kí ni ìtumọ̀ gbogbo eléyìí náà? Àbáwọ̀ ṣe máa accuse mi pé mo mọ ibi tí Desire wà? Ṣé mi rí Desire? Ṣé mo mọ ibi tí Desire wà ni?
Wọlé, ó yẹ. Ó dẹ̀ sọ pé kò yẹ. Kí ló dé tó ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn? Ó mọ̀ pé mo mọ̀ ẹ́, amúra wa dáadáa. Wá, àti Bíọ́lá gangan ló sọ náà. Wọ́n láwọn rí ẹ nígbà tó help ẹ. Wọ́n ní báwọn ṣe rí Desire, àìsàn yẹn ti wọnú àgọ́ ara ẹ̀. Ó dẹ̀ lè jẹ́ kó fẹ́ gbé lọ sí hospital ni, which is okay. Kò sẹ́ni tó sọ pé kí ló dé. Àbúrò mi, àbúrò ẹ̀ náà ni. Bọ́ àtìgbà tó ti gbé lọ sí hospital, ò pè wá, ò pè mummy, ò pè mí, ò béyẹ̀ kankan sọ. Àdẹ̀jọ́ ń wá ní ibo gangan ni Desire wà.
Ẹ Mr. Man.
Yes, sir.
O ní ìdí àti hide sẹ́yìn ẹ̀ka kan mọ́ níbi tọ́rọ̀ dé. Desire dà? Níbo ló gbé sí?
Speak! I can explain.
Oya, go ahead.
Kò ń ṣẹjọ́ mi náà. Kò ń ṣẹjọ́ mi.
Ṣé wàhálà ò ti wà báyìí? Àbí ọmọbìnrin ti sọ pé òun ò wálé, kóun lọ Fíjì? Ẹni tí mo ti ń dúró dè. Àbí irú mi ò ṣíwó nílé ìbáyìí nísìnyí? Ah, ń jalè sọ fún pé kó máa lọ church, pé kó máa bọ̀ ní street. Ah, kí ni wọ́n fẹ́ ṣe báyìí wọ́n lọ́hùn? Ní pé bàbá bí àwọn àmọ́ ọ̀nà tá tún lè gbélé ìgbà báyìí tó ló tójú sí mi o. Tójú sí mi o, kò yé mi o, mi ò mọ̀ náà, mi ò mọ ibi tí mo fẹ́ gbé sí báyìí. Ẹ ló bàbá.
Hello, o jàre, kálẹ̀ o. Bóò ni ṣé tó ti tò? Ṣé gbogbo nǹkan ti ṣe jọ́mjọ́m?
Bàbá, wàhálà ti wà o.
Wàhálà bíi ti bò ó? Kí ló ṣẹlẹ̀?
Ìyàwó mi tí mo fẹ́ lọ kíní tẹ́ mú fún mi fún òun ló pè mí nísìnyí, ló sọ fún mi pé òun ò ní wálé lálẹ́ yìí, pé ibi tóun wà lòun gbà lọ church. Kí ni wọ́n á fẹ́ ṣe báyìí nísìnyí? Tí mo dẹ̀ ti gbé gbogbo ẹ̀, mo ti set everything, ó ti ready. In fact, mo need láti lọ yá mọ́tò ni tí o tó wà on standby pé kí n fi kíní yẹn kán kéde máa gbé bọ́n pété wà ní. Mo ló wá pè mí nísìnyí, ló fún mi ní ìròyìn ìbànújẹ́ báyìí.
Àti kí tún wá ni nígbà tó ti gbọ́ gbogbo tó fẹ́ lò, tó sì ti rí wípé gbogbo ètò ti tò lọ́rẹ̀ bá nínú ṣọ́ọ̀ṣì kọ́ mọ́ ọmú bọ́. Àwọn náà wọ́n wọ̀ bẹ̀ ni ṣé kò sínú ṣọ́ọ̀ṣì bẹ́ẹ̀ náà ni. Jẹ́ kí n ṣàlàyé ọ̀rọ̀ fún ọkọ yìí ọ, nítorí mo rí pé ó dà ìgbóhùn gbọ́rọ̀ lẹ́ẹ̀kan náà. Sórí kò sí tó lè yẹ lálẹ́ yìí, yẹ kí nìkan ò lè yẹ ní tí mo fún ọ kó o rí kó o lò fún ìyàwó rẹ kó o mú wá bí bó o bá sì rí ìyàwó rẹ lò fún bàbá ràdàn àbí ká fò ẹsẹ̀ gbọ́ o. Rí kó o wé èèyàn kan tó jóbìn kó lò fún, kó sì rí kó o mú dé yìí lónìí ká lè parí ètò tí ń bẹ lẹ́yìn. Wo bí bó o bá lè yẹ kí mo wí, bó o bá lè yẹ bó o èèyàn mú wá bí lónìí ká lò ó, wèrè ó gbajúmọ̀.
Ó dẹ̀rọ. Hello, bàbá, hello.
Kó lórí ibẹ̀ fún mi ó jẹ́.
Bàbá, hello.
Abẹ́ẹ̀rí ṣé ń wọ̀ wá kí ọmọ ìdílé ọ̀tọ̀ lórí gbogbo tí mo sọ fún ni? Àwọn tí ẹni tí ń sọ fún un pé ó lu wèrè nìkan ọjà tó bá rí wò kó débi kọ́ àbọ̀rí.
Wèrè kẹ̀? Ha, Ọlọ́run má jẹ́ n ya wèrè o, Ọlọ́run má jẹ́ n ya wèrè o, Ọlọ́run má jẹ́ n ya wèrè o. Kí mo fẹ́ ṣe báyìí torí Ọlọ́run? Ta ni mo fẹ́ ṣe? Ṣé màá lọ church, màá lọ máa fi nǹkan kan nu church ni? Àbí tó bá ṣubú sínú church nísìnyí, báwo mo ṣe fẹ́ gbé kúrò mẹ́ta táwọn èèyàn ní tẹ̀lé mi pé kájọ máa lọ sí hospital? Ah. Yeah, yes, who is there?
Èmi Desire ni.
Ah, Desire. Come in, come in, come in.
Uncle Wálé, ẹ káalẹ́ sà.
Desire.
Sir.
Kí ló ṣe ẹ́? Why tó ṣe look dull báyìí? What's going on?
Ó rẹ̀ mí díẹ̀ ni. Mo bá ní kí n wá rest díẹ̀ lọ́dọ̀ sister mi.
Ó rẹ̀ ẹ́ díẹ̀. Ẹ̀yin, ṣé o ti wá lo nǹkan kan àbí o ti yọ hospital àbí nǹkan kan?
Uncle Wálé, sister mi ńkọ́?
Ah, ẹ̀gbọ́n ò sí nílé, ó ti lọ sí church, ó náà ní vigil lálẹ́ yìí. O ò tí ì lo nǹkan kan ní o lọ sí hospital. Desire, o lọ sí hospital. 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 Desire. O lọ sí hospital. O lọ sí hospital.
Hey, kí ló fẹ́ ṣe báyìí? Báwo mo ṣe wá fẹ́ ṣe báyìí? Báwo mo ṣe fẹ́ ṣe báyìí? Báwo mo fẹ́ gbé tèmi mọ́tò báyìí? Báwo mo fẹ́ ṣe o?
Mo dáràn! Mo dáràn!
Take it. Just take it.
Oyèwọlé ti pa mí o. Oyèwọlé, Oyèwọlé, ó fẹ́ fi mí ṣẹ́wó. Ó fẹ́ fi mí ṣẹ́ṣó.
Just take it.
Pẹ̀lú gbogbo bí mo ṣe dúró tí ẹ tó. Pẹ̀lú gbogbo bí mo ṣe dúró tí ẹ tó. Bá mi ẹ̀gbọ́n kan tó sọ mi. Ó fẹ́ fi mí ṣọ̀gbọ́n owó.
Ọkọ
Àti dúpẹ́.
Orí mi mà gbàbọ̀dé.
Àti dúpẹ́.
Ẹ̀dá ò gbàbọ̀dé.
Àti dúpẹ́. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Jọ nítorí Ọlọ́run, ibi tí àbúrò ẹ bá wà ni kò sọ fún wa.
Ìgbà tí tọ́dọ̀ bàbá ni àwa realize wípé ó ti lóyún.
Àrọ́ kàkà yìí jájá ọ̀dọ̀ fi ka ẹja gbò olórí kàgbọ́dọ̀ jórí ajá ẹjẹ mu kẹ̀ ìjọ́rúkọ ká fún mi kí kẹsẹ̀ fún akáwù nípa ọ̀rùn kàkàlẹ̀ kàkàkà. Ẹ̀kíní mo ká lóníkàmógun òbóníkàmógun, ẹ̀kejì mo ká lóníkàmógun òbóníkàmógun, ẹ̀kẹta mo ká lóníkàmógun òbóníkàmógun, ó kú dẹ̀dẹ̀dẹ̀dẹ̀ kí ká lóníkàmógun lẹ́ẹ̀kẹ́rìndínlógún mo bóníkàmógun, ó káwọ́ fọ́ fi lérí, ó daṣọ ìbákàbóra pákà mẹ́ta jókòó tó níkàmógun, ó mọ ọ̀kà mẹ́ta sí ìdí ìkà, ó fi lákà pé kó yàgò fún bàkà ní ìdí ìkà. Ìyá ń jáká gbọ̀n, bàbá ń jáká gun, àbúrò àgbẹ̀gbẹ́ akágbọ̀, ìyá ń jáká gbọ̀n, bàbá ń jáká gun, àbúrò àkàkà gbàsà, ẹ̀gbọ́n àkàkà gbàsọ. Wọ́n ní kí ló dé torúkọ wọn fi ló kàkà ká létí? Nítorí pé ipa àwọn ò káyé ọmọ aráyé tó yìí kákàǹgà kàǹgà ò sí bínú kó sí apá àwọn orí wọn kan ò kági oko, apá àtẹ́lẹsẹ̀ kan ò kànà. Ẹ̀yìn mọ́lẹ́ yìí, ikọ́ ayé ò ní ká ọ, orí rẹ ò ní burú, orí rẹ ò sì ní kọ̀ rí, kò ní kọ́ àdúrà ọmọ ojú sí fún ọ. Ah, nítorí gbé wáyé ọ̀dà bẹ́ẹ̀ ni òkú àparò rèé. Ẹni bá gbókú àparò ó gbé apọn, ọ̀rọ̀ rẹ̀ dàbí òkú ọ̀gbẹ̀rì nígbódù. Àwọn ò gbọ́dọ̀ gbókú ọ̀gbẹ̀rì nígbódù, bẹ́ẹ̀ lòkú ọ̀gbẹ̀rì ò sì gbọ́dọ̀ jẹ́ láti gbódù òrí gbó le.
Bàbá, nǹkan tẹ̀ ń sọ yìí ò yé mi. Kí ni òkú àparò ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tó wà lẹ́yìn àbí gbódù àbí bá kò yé mi?
Òótọ́ ọ̀rọ̀ ni ẹ la lọ̀rọ̀ bàbá ńlá kì í yéèyàn sórí tó gbé wáyà ara rẹ̀ tutù, ara tútù ní bẹ lára rẹ̀ tó dín lọ fún pé kò sí lò fún nǹkan tó fẹ́ lò fún.
Ẹ bàbá, ìdúró ẹ lára ẹ tutù. Ẹ̀yin ṣé kò dáká rẹ̀ tutù tó bá gbóná, high temperature nìyẹn, ìyẹn gángan ló kú, ìyẹn lè máa ló máa tètè kú.
Sọmọ ìgbádùn ṣé kí wọ́n mọ̀ sí ọ tí mò ń yí ọ sébè tó ń yí mi sí poro Ee, tẹ̀bílẹ́sọ̀ kọ̀, aya tẹ̀bílẹ́sọ̀ ni. Ní tí mò ń sọ fún ọ ni wípé ara rẹ̀ tó tutù, ẹ̀jẹ̀ ìbímọ níbẹ̀ lára rẹ̀ tó ní bá fún èyí tí mò ń wò yìí, ó ti bímọ, kò ṣeé lò. Ọlẹ̀ tí ń bẹ nú rẹ̀, tí ń bẹ nú rẹ̀ kò ṣeé lò mọ́.
Bàbá ìwà, ẹ ní sùúrù bí tẹ́ dé yìí o, ẹ ní sùúrù o, ẹ jẹ́ ká gbọ́ra wa yé o. Ẹni tó wà nílẹ̀ yìí, àbúrò ìyàwó tèmi ni o. Gbogbo nǹkan tẹ́ ń sọ láti jọjọ́, gbogbo ẹni mo rí bẹ́ẹ̀ ni mo dẹ̀ ń bá bẹ́ẹ̀. Mo mọ̀, mo ti ń jẹ́rìí yín pé dé bẹ́ẹ̀ wí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ni yín. Àmọ́ ṣe rí ibi tẹ́ dé yìí, bàbá, ó dàbẹ́ nípa ọ̀rọ̀ yín ti fẹ́ máa yí, àwọn kankan ti wà tó ti fẹ́ máa change inú ọ̀rọ̀ yín o. Eléyìí tó wà nílẹ̀ yìí kò fìgbà kankan lóyún débi pé ó máa bímọ o. Eléyìí ò bímọ rí o.
Mo parọ́?
Àbúrò ìyàwó mi ni.
Ṣé mo tún parọ́ fún ọ látẹ̀yìnwá?
Kò bímọ rí.
Ṣé mo parọ́ fún ọ rí ni?
A ní kò bímọ rí, eléyìí ò bímọ rí.
Èyí ti bímọ o. O ti gbọ́? Èyí tí mò ń wò yìí, ẹ̀jẹ̀ bímọ ní ń bẹ lára rẹ̀ yìí. O ti gbọ́? Kò sì ṣeé lò fún ọ, ó léwu fún ọ. Tọmọdé bá gorí ilé tó gorí ẹ̀jà, bàgbàlagbà bá jókòó sílẹ̀ ńlẹ̀, ìtagbàlagbà rí ojú ọmọ tó gorí òrùlé òtó. Ìtí mò ń wí fún ọ ni wípé ṣé ìtí bẹ lójú tèmi, ṣé ò ní bẹ lójú tiẹ̀?
Bàbá, gbogbo ala lójú ta fi rìnà, èmi mojú tí mo fi rìnà, èmi ò rí kọ́mọ ìlóyún débi kó máa bímọ, torí mi ò mọ nǹkan tẹ fi sójú tẹ fi rìnà pé tó wà lẹ́yìn tí ó ti bímọ.
Wo bí ọ wàá lè dá padà, nítorí náà bá dá padà, ní ti ń bẹ lẹ́yìn ọ̀fà ojú òde tó o dá padà ní kíákíá, kọ́wọ́ lè wà ní ìwà èyí tí ń bẹ lẹ̀ yóò ṣe lò kí nǹkan má bàa yí dande fún ọ.
Ẹ bàbá, bó ṣe wà yìí nísìnyí, ẹ pé kò sọ̀rọ̀ àfi bíi pé wọ́n sùn lọ, kí ló máa ṣẹlẹ̀? Báwo ló ṣe máa padà tó máa jí báyìí?
Èyí ò ní yẹ kó kọ́kọ́ béèrè. Tó o bá mi lénu, tó o bá ti gbé kúrò ní àyè, lẹ́yìn wákàtí 2 tó gbé kúrò ní àyè, gbogbo tí ń bẹ lára rẹ̀ pátápátá yóò sì kú o. Sórí tí mo fún ọ tó lò fún náà ló lò fún èyí tí ó padà mú wá sí lọ́ba tán, tètè gbé kọ́ da padà.
Ẹ jẹ́ àjọ.
Wọ́n ẹ́ ṣé kàn wọ́n sí ọ́sá mọ́gbẹ́ fílẹ̀ kọ́ mọ́gbẹ́ wìrì rẹ̀ ní ọgbà tí wọ́n dùn nílùú yìí mọ́gbẹ́.
Kí ló ṣẹlẹ̀? Kí la sọ tàì sọ ní ìsìn tẹ́ tí ń fọ̀rọ̀ wèrè máa dẹ́rù bà mí?
Mọ́gbẹ́ bó bá ti kọ́ ọ̀nà rẹ̀ láàrin ọmọ bó ṣe gbé kúrò lẹ́kìá kó gbé kínní ọ̀sọ́ pé kí bọ́ gbé ẹlẹ́rù ní kọ́ fẹ́ kó gbé kínní oje.
Ẹ ní ràn mí lọ́wọ́ náà, bàbá.
Gbẹ̀rọ kí ni?
Ìkànnì yóò.
Ọlọ́run náà lọ. Ọmọ ọmọ má jáde o, Ọlọ́run ní jẹ́ wéré o, kó sì gbé jìnnà, ó gbé jìnnà sí i.
Ó pa mí lọ́mọ.
Rárá rárá, ìgbà tí mo kúrò lọ́dọ̀ bàbá tán ní kí n gbé kúrò pé kò ṣeé lò, pé torí ara ẹ̀ ṣì tútù. Bàtà wà nù mọ́tò ní fóònù ẹ̀ wá ring, máa pìkẹ́. Ọlọ́run, kí ni mo fẹ́ ṣe báyìí? Torí Ọlọ́run, kí ni mo fẹ́ ṣe báyìí? Ọmọ ìlú ti dákẹ́ yìí, àbí mo fẹ́ gbé gbà? Wọ́n dé gbọ́dọ̀ kà mí mọ́ bíbá yìí, wọ́n gbọ́dọ̀ kà mí mọ́ bíbá yìí. Ọlọ́run máa ṣàánú mi, Ọlọ́run ló yọ mí lẹ́gbẹ̀ẹ́ àwọn ọlọ́pàá tá a kọjá tí wọ́n tiẹ̀ wọ́n wọnú mọ́tò kọ̀ jẹ́ kí n kọjá bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé wọ́n decide láti wọnú mọ́tò nǹkan, ṣé wàhálà kan ní ẹ fọlọ́ rẹ̀? Kí báwo mo ṣe fẹ́ sọ? Kí ni mo kóra mi sí báyìí? Wọlọ́run, wọlọ́run, kí ni mo kóra mi sí báyìí? Àbí kí ni mo ti fẹ́ ṣọmọ ẹ? Báwo ni mo fẹ́ sọ̀rọ̀ ẹ̀ sí? Ọlọ́run ṣàánú mi, Ọlọ́run ṣàánú, kọ́ mi mọ̀ ṣe. Ẹ kọ́ mi mọ̀ ṣe, kí n ti mọ̀ mi tiẹ̀ mọ̀ nǹkan tí mo fẹ́ ṣe, mi mọ̀ bí mo fẹ́ gbé báyìí. Bọ́n fóònù ti ń dùn. Ha ha ha.
Yé, fóònù ọmọ yìí ló tún dún báyìí torí Ọlọ́run. Bestie, bestie, hey, Ọlọ́run, Ọlọ́run, kí ni mo fẹ́ ṣe báyìí? Ṣé kí n gbé ní báyìí, kí n ṣàlàyé fún wọn pé mo pàdé ẹ̀ ń bí kan pa? Irú ọ̀rọ̀ òṣìwò ni mo tún sọ yọ, ọ̀rọ̀ òpònú wo mo tún sọ? Ṣé wọ́n ní mọ̀ pé mi ni mo mọ̀ nǹkan? Ṣé wọ́n ní mọ̀ pé mo mọ̀ nǹkan pa nǹkan tó ṣe ni? Ha! Ọlọ́run, Ọlọ́run, ṣàánú mi, má jẹ́ káyé mi bàjẹ́ báyìí, má jẹ́ káyé mi bàjẹ́. Àbí kí ni mo kóra mi sí báyìí? Ha ha, bestie ló tún gbè tó yọ Ọlọ́run. Kí ni mo fẹ́ ṣe? Kí ni mo fẹ́ ṣe? Ọlọ́run, kọ́ mi mọ̀ ṣe, kọ́ mi mọ̀ ṣe. Àbí kí ni mo kóra mi sí báyìí? Kí n ti ra jókòó jẹ́jẹ́ mi, kí n ti ra máa fọkàn mi gbàdúrà. Àbí kí ni mo kóra mi sí báyìí? Ha! Mo fẹ́ ṣe báyìí. Ha! Bestie, ṣó ya wèrè ni? Bestie, ṣó ya wèrè ni? Àbí wo ni nígbà tí wọ́n bá pè yàn lẹ́ẹ̀kan tí ò bá gbé, bí wàá mọ̀ wọ́n máa rí kọ̀lẹ́. Àbí wo lógún kí wọ́n máa gbé lẹ́ẹ̀mẹ́wàá báyìí nísìn? Ha! Ti send message o. Bestie.
Hello, Desire. Kí ló dé tí mò ń pè ẹ́ tó pick up? I am so worried. Ṣé o ṣáà wà okay ṣá? Mo kàn fẹ́ béèrè pé báwo ni inú ẹ̀, ṣé kò worry ẹ̀? Tó bá ti ń worry ẹ̀, jọ̀ọ́ torí Ọlọ́run pè mí o. Because most of àwọn tó máa ń bá ṣe abortion yẹn, wọn ò kí ń kó inú yẹn dáadáa. Tó bá ti worry ẹ̀ jù, kó try kó máa mu omi gbígbóná. Ṣó ti yẹ pẹ̀lẹ́? Tó bá ti rí message mi, kó respond later. Bye.
Abortion. Abortion. Ha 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 ha. Ha. Pé ààrẹ tutù. Àṣoṣù ó ṣẹ́yún ni. Ha! Wàhálà dé báyìí. Wàhálà dé báyìí. Wàhálà dé báyìí. Báwo mo fẹ́ ṣe, bí mo fẹ́ gbìgbà? Kó má ṣe lọ ka mọ́ mi lọ́wọ́, kó lọ rò pé mi ni mo lọ ṣẹ́yún fún. Ha! Ó dójú ẹ̀ báyìí. Ó dójú ẹ̀ báyìí.
Ọ̀gá, ó pa wọn ni, ó ti pa ọmọ mi gbọ̀ngàn ni. Ó pa mí òun ló máa ń bí wọ́n parí ọ̀rọ̀ tó sọ. Kò lè ó máa mú wá fún wa níbo ló wà. Ó lóun máa mú wá ọmọ ibi tí Desire wà lódìdí. Ibi tí Desire bá wà lódìdí, wọn kò sọ fáwọn káàlọ́ bó Desire. Àbí kò pé jáde tó bá jẹ́ ìjọ débi ni. Ó yẹ kẹ́lẹ́ mi mọ́.
What you are telling us now is that ọmọ yẹn ti kú ní mo lọ gbókù ẹ̀ sí.
Màá mú yín débẹ̀. Màá mú yín débẹ̀. Màá mú yín débẹ̀.
Alẹ́ sọ́jà wájú sọ́jà wájú ni òkú tẹ́fẹ́ lọ rí ni òkú lọ́ ṣe múra fún àbókù kan lọ́ ṣe múra fún.
Àwọn ọlọ́pàá original ló máa ń bọ̀ lẹ́yìn.
Ah! Ah! Ọmọ ìyá mi o! Desire! Ah! Desire! Bábí! Ẹ wo Desire! Desire! Ah! Ah! Ìyà jẹ mí! Ah! Ẹ gbà mí! Desire! Desire!
Ọlọ́pàá, ẹ gbà mí! Ọlọ́pàá, ẹ gbà mí!
Mi ò dé lajú Desire.
Ọlọ́pàá!
Madam, madam. Ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde.
Kò lè kú, kò tí.
Ẹ fi ambulance, call ambulance now, now, now. Ẹ dìde, ẹ dìde, madam, madam, madam.
Ẹ gbà mí o.
Ẹ dìde, ẹ dìde, ẹ dìde.
Mo máa dìde, mi lágbára ni.
Ẹ dìde, ẹ dìde, ẹ má worry.
Mi lágbára ni. Ọmọ yẹn mi ló sùn lẹ́yìn. Mi lágbára ni. Ẹ ṣàánú mi. Oyè wọlé. Mami, mami, mo lè kìlọ̀ tó.
Mo rẹ̀ kìlọ̀ fún yín tó. Báwọlé, mo sọ fún yín. Mo ní kí ẹ má kánjú kọjá kádàrá. Mo ní kí ẹ má kánjú ju Ọlọ́run lọ. Mo ṣàlàyé fún yín pé àsìkò Ọlọ́run ló jù. Ṣùgbọ́n ẹ gbà kí ẹran ara kí ó lò yín. Ẹ ṣe ìfẹ́ ti Ọlọ́run, ẹ ṣe ìfẹ́ inú ara yín. Ẹ wo ibi tí ìpọ́njú gbé yín dé. Bí ọ̀rọ̀ yìí ṣe wá ń lọ yìí, Báwọlé, ǹjẹ́ a mọ ibi tó máa já sí báyìí? Wọ́n ṣe.
Alàgbà, kò wù mí náà kémi náà kánjú. Kò wù mí kí n sáré kọjá kádàrá. Ìṣẹ̀lẹ̀ kan ló ṣẹlẹ̀ tó jẹ́ kí n sáré kọjá kádàrá.
Tiẹ̀ àwọn super sport yìí.
Ẹ̀yin gan tiẹ̀ ti feel at home. Ẹ
Oh, Anjola baby.
Ṣé wà dáadáa?
I'm okay, I'm good. Báwo ni?
Dáadáa ni. Mo kàn wá surprised pé ẹ wá, ṣé ẹ pé ọ̀rẹ́ yìí because kò sí nílé o.
Oh, so ọkọ ẹ̀ ò sí around àbí? Ó tiẹ̀ dábẹ́. Sit down. Bẹ̀bẹ̀ sọ.
Ṣé ó sì?
No, not at all.
Ṣọ̀rẹ́ yóò ṣe yìí.
At all.
Èṣù níyà yín o.
Àmín, àmín, just sit down.
Lágbára.
Anjola, kì í ṣe nǹkan tó le púpọ̀. Bí o ṣe sọ́kọ ẹ̀ ń lè, I think it's an opportunity for me láti express the mind mi about what I've been nursing for a very long time.
Oh wow.
Yes, and ma appreciate kó understand me. Okay, mi ò mọ̀ bóyá kí n proceed.
Fúnra yín náà lẹ ń sọ̀rọ̀, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Okay, yeah.
Bó ṣé kò ṣe pé.
Not at all. Angela, you know what? Nǹkan tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ yìí, mi ò ní fẹ́ kó fi ṣèbínú rárá. Okay? And màá dẹ̀ appreciate tó bá lè lo maturity and understanding láti fi digest nǹkan tí mo fẹ́ sọ yìí. Okay? Actually, n tó ṣẹlẹ̀ ni pé sórí bó ṣe wà yìí, you are a very beautiful girl. And tí n bá téèyàn bá dẹ̀ wo skin ẹ̀ dáadáa, a rí i pé kì í ṣe pé bóyá àwọ̀ ìyá náà fi bẹ́ẹ̀ wà lára ẹ̀ tẹ́lẹ̀. It's because of what you've been passing through these days. In fact, sórí several times tí n bá rí wà àtọ̀rẹ́ mi, inú mi ò kì í dùn bí mo ṣe máa ń rí ẹ lẹ́yìn ẹ̀ because you worth more than that. Ọmọ tó máa ń tọ́jú ni ẹ́. Nǹkan tí mò ń try láti sọ ni wípé mo fẹ́ kí èmi àti ẹ ká jọ wà, ẹ kó dẹ̀ jẹ́ secret láàárín èmi àti ẹ, kì í ṣe nǹkan tó jẹ́ pé ọkọ ẹ máa mọ̀ ń pẹ́ rárá. You get what I'm saying? Kí n mú ẹ kúrò nínú òṣì, kí n fowó bá ẹ ṣeré, kí n fowó tọ́jú ẹ, kí wọn náà lè look good. Àbí kí ló rò pé mò ń sọ náà? Àbí
Ṣọ́ ń bá mi ṣọ́ lórí burúkú ni ní ẹ̀ẹ́dẹ́jẹ́ ń sọ̀rọ̀, ṣọ́ ń dì yín ni? No, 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 no. Ẹ wo bí ibi tẹ́ ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yín, ibẹ̀ ni màá ti bẹ̀rẹ̀. Ẹ jẹ́ kí n tọ́jú ẹ. Ẹ mọ mí ní àwọn tó ń tọ́jú ni, kí n fowó bẹ́ẹ̀ ṣeré. Èló gangan ló wà lọ́wọ́ yín? Abẹ́ ẹ̀ mọ bí mo ṣe jẹ́ sí yín ni. Ìyàwó ọ̀rẹ́ yín tímọ́tímọ́. Ha! Dídà ló dà o. Ẹgbẹ́ ò mà kí n ṣe ilé ọmọ. Ẹ̀yin ẹ̀ ń ríra yín ṣá. Èèyàn kan láwọ̀ ọ̀ṣẹ̀. Pẹ̀lú gbogbo owó tẹ nínú àwọn owó mélòó ló wà lára yín? Ẹ̀yin tó jọjọ ẹni tó ń lo orí Tó mísì gbogbo ẹ̀ pọ̀, oríṣiríṣi nǹkan àwọn tèmi ń kú tọnu lẹ́pọ̀ pọ̀. Lójú ara yín sì tó bá bí pé kí ni kọ́lọ̀ yẹn, yín náà máa lẹ yẹ́lò. Ẹ yẹ́lò ẹ pọ́n ni kò ní da fún yín. Bẹ́ẹ̀ tí wọ́n bà mí nújẹ́ lé ní ìbànújẹ́ máa jẹ́ etí yín ni. Ẹ̀yin máa tọ́jú wọn, ọ́ ṣépè fún yín ni. Ẹ̀yin lẹ́gbàá.
Ní ọ̀rẹ́.
Olórí burúkú ni yín. Kí ni kí ni? Ṣé ẹ̀yin ní ìgbà ọ̀rọ̀ wọlé?
Baby, ẹ fara balẹ̀ náà. Ẹ kì í ṣe pé bóyá nǹkan tó.
Ẹgbẹ́ mi sọ̀rọ̀. Ẹ wo bẹ́ ṣe rí, wọ́n wọ bàtà ọba, ó tiẹ̀ dá bó ṣe dé yẹn. Imagine.
Àjọlá.
Jẹ́ kí n sọ̀rọ̀ jàre, ṣé mo kọ́ tí màá yìí try láti ṣe?
Ẹ ní sùúrù, it is not. Ọ̀rẹ́, you know what? I have to go. I have to go. Kẹ gbọ́.
Ìyá máa jẹ mí o. Ìyá jẹ mí nǹkan tó dé. Ó ní ká wá mú o.
Àṣé kò séyàn mọ́ láyé. Ọ̀rẹ́ tèmi.
Wọlé, mi fẹ́ jẹ́ kó ronú mọ́. I'm for you. I'm for you always and forever, please. Òun ló kọ́ ló gbọ́ kó bá ẹ.
Ìwọ̀sí yìí ló jẹ́ kí n ṣe nǹkan tí mo ṣe.
Kò tó torí o. Bùrọ̀wọlé, kò tó torí yìí. Torí ẹ̀ ni mo ṣe ń ṣàlàyé fún yín ní gbogbo ìgbà tẹ́ bá wá sọ́dọ̀ mi. Mo sọ fún yín wípé kí ẹ dúró ti ṣe ti Ọlọ́run. Mo ní kí ẹ dúró ti ìwé mímọ́. Gbogbo àwọn nǹkan Ọlọ́run ti sọ síwájú. Tí ẹ máa ń ṣe àṣàrò nínú ìwé mímọ́ dáadáa, ẹ rí nínú ìwé Òwe 23 tá bá ka dé 17. Ọlọ́run sọ lórí 17, ó ní kí a má ṣe ìlara, kí a má ṣe ìlara àwọn ẹlẹ́ṣẹ̀. Tí ẹ bá dúró ti ọ̀rọ̀ Ọlọ́run dáadáa, ẹ ní jẹ́ kí ọ̀rọ̀ ẹnìkankan, ipò tí ẹ wà àbí ẹnìkan lójú yín lọ fẹ́ fọwọ́ lágbá yín lójú àbí fẹ́ fọwọ́ lájà nǹkan tó jẹ́ ti yín gbà, ẹ ní jẹ́ kó kó ìrẹ̀wẹ̀sì ọkàn bá yín. Mo ní kẹ́ ẹ dúró ti ìlérí Ọlọ́run. Tẹ́ bá ka ìwé Òwe yẹn dé ẹsẹ̀ 18, ó ń sọ̀rọ̀ nípa ìkẹyìn. Ìlérí Ọlọ́run fún wa lẹ́ẹ̀ bá dì mú. Mo sọ fún yín pé kò ní sọ ọ́ kó má múṣẹ. Ó dá ń bo lẹ fi ìfẹ́ Ọlọ́run sí? Níbo lẹ fi ọ̀rọ̀ Ọlọ́run sí tó sọ pé ká nífẹ̀ẹ́ ọmọlàkejì gẹ́gẹ́ bí ara wa? Ìyàwó yín tẹ́ ẹjọ́ ń jẹ, tẹ́ ẹjọ́ ń mu, tẹ́ ẹjọ́ ń sùn, tó wà pẹ̀lú yín nígbà tí ò sí nǹkan kan, tó wà pẹ̀lú yín nígbà tí ẹ̀ ń la ohun tó burú jù kọjá. Àbúrò wọlé, mọ̀mọ́gbà tí ẹ máa ń sọ fún mi láìmọye ìgbà gbogbo ipa ribiribi tí Sister Angela máa ń kó nínú ayé yín. We pray together, we talk together, we are one as a family. Mi ò lérò wípé, oh my God, àti pé ìfẹ́ tí a ní sádìyẹ, ìfẹ́ ká pa jẹ ni. Ìyẹn ni pé ẹ̀ tí ẹ̀ nífẹ̀ẹ́ ìyàwó yín rárá rárá. Lọ́wọ́ ní.
Kò rí bẹ́ẹ̀.
Kò rí bẹ́ẹ̀ kẹ́. Tí ó bá rí bẹ́ẹ̀ ní sọ pé fẹ́ fún ìyàwó yín ṣáájú owó.
Mo nífẹ̀ẹ́ ìyàwó mi. Ọlọ́run gan mọ̀ pé mo nífẹ̀ẹ́ ìyàwó mi. Alàgbà, mo ti tẹ̀sẹ̀ bọ́ kíní ìtọ́ kí n tó mọ̀ pé bó ṣe máa rí rèé. Bá jẹ́ pé mo mọ̀ wọ́n máa ní kí n lọ lù ìyàwó mi, mi ní ìwúlẹ̀ ṣe rárá. Ìgbà tó di level pé wọ́n fi wèrè bẹ̀rẹ̀ sí ní threat mi pé tí màá ṣe mọ́ pé mo máa ya wèrè. Kó tó fà á nìyẹn. Kó ṣe pé mi nífẹ̀ẹ́ ìyàwó mi.
Èṣù má pòfo o.
Mo nífẹ̀ẹ́ ìyàwó mi.
Báwọlé, ó yé mi. Ibi tẹ́ sọ̀rọ̀ dé ó yé mi jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run pé Bíbélì ní pé ká jẹ́ ọlọ́gbọ́n. Báwọlé, ó ní ká jẹ́ ọlọ́gbọ́n nítorí àrékérekè èṣù. Ẹ ò ní mọ̀ tẹ́lẹ̀, ó dìgbà tẹ́ ẹ bá tara bọ̀ tán. Ẹ ò ní mọ̀. Bíbélì yìí sọ wípé àwọn ènìyàn mi ṣègbé Nítorí pé wọn ò ní ìmọ̀. Tí ẹ bá dúró lórí òpó Ọlọ́run, tí ẹ di ìmọ̀ Ọlọ́run mú, gbogbo àrékèrèké yìí ìbá má jẹ yín. Ṣùgbọ́n búra wọlé níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, máa gbà yín ní ìyànjú wípé bí ẹ ti wà nínú àhámọ́ yìí, ẹ máa bẹ Ọlọ́run fún ìdáríjì ẹ̀ṣẹ̀. A máa fẹ́ kí ẹ máa fi gbogbo ọkàn yín bẹ̀bẹ̀ fún ìdáríjì ẹ̀ṣẹ̀, nítorí pé ẹ ti ṣẹ̀ sí Ọlọ́run, ẹ ti ṣẹ̀ sí ẹlẹ́dàá ìyàwó yín. Ah, ṣùgbọ́n aláàánú lọ́lọ́run. Nígbà tí a bá ń fi àdúrà ràn yín lọ́wọ́ nínú ìjọ, kí Olúwa kí ó ṣíjú àánú wò yín. Ẹ̀yin ẹ máa bẹ̀bẹ̀ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ o, kẹ́ sì máa wojú Ọlọ́run fún àánú. Aláàánú ni òun ló yọ Dáníẹ́lì kúrò nínú ìgbèkùn. Ó yọ Ṣédrákì, Méṣákì àti Abẹ́dínígò. Mo mọ̀ pé, ah, Holy Spirit, mo mọ̀ pé a yọ yín nínú ìgbèkùn tí ẹ wà yìí. Gbàwọlé, ti ṣẹ̀ sí Ọlọ́run o. Ẹ bá má kánjú ju Ọlọ́run lọ. Àsìkò Ọlọ́run lójú o, àsìkò Ọlọ́run òun lójú. Ẹ jẹ́ ká gbàdúrà. Jehovah, Jésù Kristi, Michael mímọ́, Ọlọ́run kó gbàdúrà fún yín. Ah, ọmọ rẹ ti ṣẹ̀ sí ọ, Ọlọ́run dáríjì ọmọ rẹ, Ọlọ́run ṣíjú àánú wo ọmọ rẹ. Ẹ ṣàmì búra wọlé.